Rafa'ana laka dhikraka. Ẹ wọ Ọlọ́run, Ọlọ́run ní a ti gbé ọ tóbi, a ti gbórúkọ rẹ tóbi, a ti gbé ìrántí rẹ tóbi, a ti wá gbé e débi tí ahọ́n ẹ̀dá kan ò lè pa. Yẹn nìkan wá jáde lórí mídíà, wọ́n wá ní ẹ̀yin tẹ́ ń ṣe mùsùlùmí, ẹ kú mẹ́ ẹ̀sìn akínní kan ní ẹ̀sìn gbáwo, ẹ̀sìn apààyàn, ẹ̀sìn gbá, ẹ̀sìn àwo, ẹ máa bọ̀ wá síbi ìṣẹ̀ṣe, ẹ máa bọ̀ wá bí nǹkan kan. Èmi kan máa ń rẹ̀rìn tí ń bá rí ni. Ẹ̀wọ̀n nǹkan ó dàbí ìgbà tí èèyàn bá jókòó nù yàrá tí wọ́n ń sọ̀rọ̀, wọ́n á lóun darí Nàìjíríà nù yàrá. Àwọn tó bá tẹ̀lé àwọn yìí, tán ní mùsùlùmí làwọn, àwọn náà rò tẹ́lẹ̀ tẹ́lẹ̀ kì í ṣe mùsùlùmí tẹ́lẹ̀, nǹkan jókòó ni. Ẹnìkan ò ní jẹ́ mùsùlùmí. Ìsìlámù dùn kọjá kẹ́nìkan wà nù rẹ̀ kọ́ wá lóun jáde kó bẹ̀. Ẹ̀sìn àgbáńlá yìí ni èyí tá à ń pè àwọn èèyàn lọ yíyà yín. O ti wá ẹ̀sìn páàtì kan nù Nàìjíríà gan ni, kì í ṣe gbogbo Nàìjíríà. Ẹ̀mí làwọn fẹ́ kó wá bẹ́ẹ̀ ni. Kò sí yàrá tó gba mùsùlùmí, fíìdì stadium ó gba mùsùlùmí, odidi kọ́ńtì kan ó gba mùsùlùmí. Àgbáńlá ayé ló gba ìsìlámù. Ọ̀gbọ́n kí ni mo lọ gba ìsìlámù? Àgbáńlá ayé yẹn wà lórí mídíà kan wá ló kó àwọn mùsùlùmí kó ń bẹ̀ bọ́ síbi ẹ̀sìn ìṣẹ̀ṣe. Lẹ́yìn kọ́ máa ṣe tiẹ̀ lọ, káwọn mùsùlùmí máa bá tiwọn lọ. Ẹni bá wá jẹ́ mùsùlùmí tó ń náà máa wí pé òun kàn bẹnu ìsìlámù ni, kì í jẹ́ pé ìsìlámù gan lòun ń ṣe. Ẹni ó pè tọ́wọ́ àwọn kò ṣe ìsìlámù tẹ́lẹ̀, ó fi ìsìlámù bójú ni. Ó ti ìsìlámù ti ga. Ọlọ́run ò ní jẹ́ ìsìlámù wálẹ̀. Alibarikola anabi Muhammad. Títí di àsìkò tí Ọlọ́run fúnra rẹ̀ ọba dásìkò yẹn pẹ̀lú ògùn Ọlọ́run, òun lálá yanjú àmàtí ìrìyànjú o. Ọba dásìkò náà tọ́lọ́run ṣe tán láti pé òun fẹ́ ká ìsìlámù kúrò nílẹ̀, torí ayé ó parẹ́ lórí àwọn ṣìráàrù nas, àwọn kìyàrù nas yóò ti kúrò láyé, yóò kó àwọn ṣìráàrù nas, àwọn ẹni ẹbú, àwọn èèyàn tí ó da, àwọn nǹkan kí nǹkan, àwọn àdọ̀tí, ìdọ̀tí ní ó ṣẹ́kù. Alukurani ó padà kúrò nílẹ̀, ìsìlámù gan ó padà kúrò nílẹ̀, mùsùlùmí àti mùmìnì wọ́n padà kúrò nílẹ̀. Tọ́ra yìí ò gbọ́dọ̀ parí lérí mùsùlùmí, kò sì ní parí lérí mùmìnì. Ayé ò sì ní parí tálùkùránì mẹ́mẹ́. Kọ́dà la ilaha illallah kẹ́límà yẹn wọ́n padà kúrò nílẹ̀, yóò wá kú kolofo eré ẹ̀ lọ́rọ̀ wọn payé rẹ̀. Tọ́ra lọ́wọ́ wọn nípa kẹ́límà la ilaha illallah rẹ̀ nígbà tí ó bá payé rẹ̀. Èyí wọn lá sọ̀rọ̀ lórí ẹ̀. À ń dá májẹ̀mú rẹ̀, àmọ́ àwọn nǹkan kan míì tó ń jáwọ́ ni. Àmọ́ ká tó lọ bẹ́ẹ̀, Ṣáúkí nínú àwọn akọrin tí wọ́n gbajúmọ̀ dáadáa ni. Ìgbà tó wá fẹ́ kí ànábì látara ìfẹ́ bí fẹ́hùn ti lágbára tó fún ànábì. Ni wọ́n ń pẹ́ wà lákọ̀ọ́dí fànà sọ̀bùrí wàzádà tasawuki nàhàwálẹ̀ habibi wà máa ilẹ̀ ìdẹ̀lí lónìí.
ولقد فنى صبري وزاد
Ṣáúkí lọ́kọrin náà. Ahmadu Zoki.
نحو الحبيب وما إليه سبيل.
Adha nàbíyù.
هذا النبي الهاشمي المصطفى.
Ẹ bá yòǹbó àná Muhammad dáadáa.
هذا له كل القلوب تميل. هذا رسول الله صفوة
La ilaha illallah.
هذا رسول إلى الجنة دليل.
Ẹ dákun torí Ọlọ́run, ẹ̀dá wo ni wọ́n kọrú èyí fún láyé? Ẹ̀sùn ẹni onírò hasu yìí tí wọ́n kọrú ẹ̀ fún láyé àfànàbí wa Muhammad. Ṣáúkí ń pẹ́ làkọ́dí fana sọ̀bùrí.
وزاد تشوقي.
Fana sọ̀bùrí, Ọlọ́run ṣe sùúrù tó, ó ní sùúrù tán.
فنى صبري.
Ó ní mo ṣe sùúrù ẹ pé ọjọ́ kan bẹ tí padà fojú kan nábì. Ìgbà tó wọn ọba láyé, òun àwọn òpétọ́ àwọn máa ṣe sùúrù náà ni àwọn sá padà rí. Ṣáúkí wa ní látara ìfẹ́ fana sọ̀bùrí, sùúrù tán.
وزاد تشوقي.
Ẹ̀rán jẹ́ mi fa nàbì sáàdà ọwọ́ alẹ́kùn gbogbo ìgbà lòun ṣe ń jẹ̀ran náhàwàlà habib pé kó wọn tiẹ̀ fojú kan nàbì wàmá ilé ìṣẹ̀bílù. Gbogbo ọ̀nà tóun lè gbàdọ́dọ̀ ànábì, tóun àtànábì ó fi fojú kanra wọn. Ṣáúkí ni òun wá gbogbo ọ̀nà, òun tún ṣe é kíní lójú oorun pé àwọn pàdé ẹ̀ lójú oorun, òun pàdé ẹ̀. Ìjọ òun bá rìn lọ sóhun tiẹ̀ lè pàdé, òun ọ̀pàdé ẹ̀. Ah, òun tún lọ ọ̀run gbó, òun ọ̀pàdé ẹ̀. Òun lọ gbogbo òlu, òun ọ̀bá ànábì pàdé, òun ò rí arúgbó tí jẹ́ Àjíkẹ́. Ó ní òun wá ń jẹ̀ran rẹ̀, òun sì fẹ́ fojú kan òun òṣèré. Ṣáúkí ló wí bẹ́ẹ̀, tí wọn náà máa jẹ̀ran ẹ̀. Gbogbo wa náà ní dàbí kára ànábì Muhammad báyìí. Ó ti ànábì náà ní wo kó wá láti rí. Ṣáúkí wá ń pẹ́ ádà nàbí.
النبي الهاشمي المصطفى.
Ádà ànàbí yulẹ̀ àzìmíyù, ànábì wàtàwí alahasimiyu, ìran hashimi ni.
المصطفى.
Ẹni Ọlọ́run dásà lẹ́sà ni.
هذا له كل القلوب
Tẹ́mi ádà ànábì tá a sọ yìí, lahu kullul qulubi tamilu, gbogbo ẹ̀mí pátá ọ̀dọ̀ rẹ̀ ni wọ́n máa lọ. Bọ́ bá ti jí láàárọ̀, àbí tọ́wọ́ bá rántí Ọlọ́run lò ní rántí ànábì. Ọlọ́run ti so orúkọ ànábì, ó so mọ́ orúkọ rẹ̀, ó yọ orúkọ ànábì látara ara rẹ̀. Gbogbo bàtẹ́ ẹ bá ti rántí Ọlọ́run, àbí kẹ́ ẹ rántí ẹ̀. Tọ́ba ti ní ashhadu Allah ilaha illallah wa ashhadu anna Muhammadan rasulullah. Tọ́ba ní Allah ilaha illallah, ọ̀sọ́ bá kan àfọlọ́run. Bọ́ọ̀ bá fi Muhammad rasulullah kí Ọlọ́run nígbà ṣahada rẹ̀ wọlé. Àbíkọ́ fànábì kún. Wa shaqqa lahu min ismihi liyudillahu. Ọlọ́run ní mo yọ orúkọ rẹ̀ lára orúkọ mi, mo fún ní orúkọ mi. Wàsúlẹ̀ arsi Mahamudu wa hadha Muhammadu, Mahamudu lọ́lọ́run. Ọgbọ́n Muhammadu lè àti Mahamudu àti Muhammadu mafulu bìí náà ní méjèèjì.
هذا له كل القلوب تميل.
Tọ́ba wo dáadáa sul arsi Mahamudu, Ọlọ́run farama kó yẹn lẹ́ẹ̀kan ṣoṣo. Wàhádà Muhammadu ọwọ́ farama kó yẹn anabi lẹ́ẹ̀mẹ́wàá. Ìtumọ̀ Muhammadu àti Mahamudu, Mahamudu ẹni tó yẹn lẹ́ẹ̀kan wípé ẹgbẹ́ Ọlọ́run tó bí Allahu akbar, Ọlọ́run ló tó. Àmọ́ yòǹbó anabi àbíkẹ́ yòǹbó ẹ̀dẹ́ mẹ́wàá kó tó tẹ́ Ọlọ́run lọ́rùn. Ìtumọ̀ Muhammadu ẹni tí ń bẹ láàrin Muhammadu àti Mahamudu nù ni látara hamada yóò hamidu bi taksir lè taksir iná rẹ̀ hamada yóò hamidu Muhammadu ẹni tá a máa yìn púpọ̀. Àmọ́ Mahamudu bàbá ti gbọ́ Ọlọ́run tóbi lẹ́ẹ̀kan, Ọlọ́run ẹyọ kan ó tó mi. Àmọ́ báyìí wájú kó bàbá ti kọ̀rẹ́ mi Muhammadu àbíkẹ́ kò lè tẹ́ mi lọ́rùn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yín nígbà ẹgbẹ̀rún kò lè tẹ́ mi lọ́rùn.
هذا له
Kúló lẹ́kọ̀ọ́
تميل. هذا رسول الله
sallallahu alayhi wa sallam. Ọlọ́run jọ dáa fún ọ.
هذا رسول إلى الجنة دليل.
Hádà rasulullahi safwatu khaliki. Anabi tá ń dakọ̀ yìí, safwatu khaliki.
رسول الله.
Ẹ̀wọ̀n nǹkan safwatu khaliki. Gbogbo òun alágbára kò sẹ́ni ọ̀dà tó. Safwatu khaliki. Gbogbo òun èyìnbó kò sẹ́ni ọ̀dà tó.
صفوة خالق.
Gbogbo òun dúdú kò sẹ́ni ọ̀dà tó.
صفوة خالق.
Gbogbo òun funfun kò sẹ́ni ọ̀dà tó.
صفوة خالق.
Gbogbo ẹni ọ̀gá láyé kò sẹ́ni ọ̀dà tó.
صفوة خالق.
Gbogbo òun èèyàn kúkúrú kò sẹ́ni ọ̀gá tó.
صفوة خالق.
Gbogbo òun èèyàn tó lọ́lá láyé, ọlá àwọn ò tó ń kankan nínú ọlá ń ṣe Ọlọ́run.
هذا رسول
Lọ ilá alìjìnà ìlàlìjànà ni ìlàlìjìnà ni ní kóòlù.
هذا رسول
Jinan alìjánà jámù alìjánà kan àbí.
دليل.
Aba rasul anabi ta sọ yìí ilal jinani dalilu aba rasul ilal jinani dalilu. Òun náà ni ó tọ́ka wa bí ọba ti dé wọn ní sílẹ̀kùn alìjánà. Ó ní àti bá alìjánà, ó ní dojú ọ̀nà alìjánà fa asẹ̀fù tíwù ẹ sílẹ̀kùn fún mi. Fàyẹ̀kúlù khasun man anta, ẹni tí ń bẹ ní géètì géètì alìjánà, khasun alìjánà wọ́n wà ní tani rẹ̀? Wa aqulu ana Muhammad. Wọ́n wà ní èmi ni Muhammad tí gbogbo ayé ń pariwo, èmi ni Muhammad táwọn dúdú ń pariwo, èmi ni Muhammad táwọn funfun ń pariwo, èmi ni Muhammad. Kẹ́ni kan ó dúró lórí mídíà, wọ́n máa ní kíní kan àdáyérú ní Muhammad yẹ àti kíní kan ní Muhammad. Wọ́n ń wò wípé wọ́n nìkan, wọ́n nìkan, wọ́n nìkan ọmọ bá nàbì ti tó ni. Àní ẹnu ò sí pàyàrá wà nàbì ẹgbẹ̀rún ẹnu ọ̀pá. Social media kọ́ ní ọ̀pàrà wà nàbì àwọn àbí ìyá social media dá. Social media ní wàá para wo ń sí Ọlọ́run. Ah, bàjẹ́ sá àwọn bàbá bàbá wa ní àyí. La ilaha illallah Muhammadu rasulullah. Àná Muhammad kẹ́ni kan wájà lẹ́nu méjì àkọ́mọ́ àgbàdo kó ń bú ànábì. Ẹ̀yin mùsùlùmí ẹ̀ wọ́n wà ní ẹ̀ wọ́n bú ànábì wa ẹ fẹ́ fílẹ̀ fún wọn lẹ̀ nítorí òun ṣe fún ànábì jù bá wọn. Ànábì tó dúró gan fún rẹ̀ tí kèfèrí pé tábà ńlá kàyà Muhammad, kèfèrí bú lójú ara rẹ̀ tó ń ní eléri bú ọ̀wá ní bulẹ̀yìn rẹ̀, eléri bú bú lójú ara rẹ̀ báyìí, ó sì fún wọn lẹ́yìn sí wọn báyìí. Òun lẹ́nu kan abúlé méjì àti ọ̀sán ànábì láyé má nígbà náà wípé kí ló kọ rẹ̀? Ah, wọ́n yìí fẹnu pa náà lójú yìí fẹnu pa. Màláíkà wa sọ fún pé bíkà bíkà umirtu, ìwọ ni wọ́n pa mí láṣẹ pé tó wá ti dé kí n sílẹ̀kùn àlìjẹ́nà fún ọ. Gbogbo àwọn anábì yòókù ó tó lẹ́yìn rẹ̀ ni, gbogbo wọn tó lẹ́yìn rẹ̀ ni. Àwọn àfa tí wọ́n máa nípa tí wọ́n máa nábì dénú dọ́kàn tí wọ́n sì máa sẹ́ta nábì sí lára túdè là nábì. Gbogbo ọ̀sẹ̀ túdè tó ń wẹ̀ láyé, irọ́ lọ ń wẹ̀. Ànábì gan ni túdè. Ẹ wọ́n ní túdè abára wọn sọ fún àdìgbò pé làwùsálà kúkú la tọ̀rí bí gbogbo wọn bá rin ojú ọ̀nà pé àwọn fẹ́ dọ́dọ̀ èmi ọ̀rọ̀ wàsítẹ́fà kúkú làbá mi wọ́n fẹ́ sílẹ̀kùn oríire. Ọlọ́run ní sí fún àtàyà tó kàlífà kàyà Muhammad, àbí kí wọ́n ṣáájú kún wọ́n tẹ̀lé ọ kọ́ ìwọ ní sí fún gbogbo ẹ̀. Ànábì sì ń sílẹ̀kùn oríire dì sí mifta sàádà ni asínà lànàbì, atúndé lànàbì, ọ̀gbọ́n awọ́rò lànàbì, awọ́rò ni. Ó ní gbogbo àwọn kàdíríyà ni lórí mídíà, ó ní gbogbo àwọn ilé kéwù ni ọlọ́wọ́ agége lónìí, kó owó Ṣakí, kó owó gbogbo ààyè lọ́dọ̀ wáyé àyè nìkan nu a tó pé gbogbo ayé bẹ́ẹ̀. Gbogbo èyí táwọn ń gbé kí àyè táwọn ń pé ńgbà náà wípé a fẹ́ pa ìsìlámù rẹ tó wí ẹ̀sìn kan ẹ wọ́n wá torí àwọn abẹ́sìn bàbá wọn jẹ́, wọ́n wá ṣe kíní kan ẹ̀sìn tí ó kọjá bí àwà yìí kọ́dà kò délé Haúsá. Bàbá ilé Haúsá ni wọ́n béèrè wá ní àwọn yóò ṣẹ̀sìn wọn ni èwo ni ajẹ́bọ̀n Haúsá ni bàǹjíbá, Haúsá làwọn ọmọ Haúsá ọmọ Ọ̀rúnmìlà ọgbọ́, Haúsá ọmọ Ṣàngó, Haúsá ọmọ ya, Haúsá ọmọ Ọ̀ṣun, wọn ọmọ wọn. Ẹ bá délé Haúsá wọn ọ̀dà àmọ́ kátó pẹ́ ẹ dé Togo, kátó pẹ́ ẹ dé Abidjan, kátó pẹ́ ẹ dé kílẹ̀ ń pè Côte d'Ivoire, kátó pẹ́ ẹ dé Senegal, kátó pẹ́ ẹ dé Mali, kátó pẹ́ ẹ dé Guinea àti Guinea Bissau àti gbogbo òun Guinea tí ń bẹ láyé àtànkárá gbogbo ẹ̀ kò síbi ẹ dé tẹ ẹ bá da kódà nílùú èbó wọ́n máa pẹ́ nìkan bẹ tí wọ́n ń pè ní Prophet Muhammad. So káwa mùsùlùmí ká fọkàn balẹ̀, Ọlọ́run níbi yìí sàṣìmọ̀ fún wa. Alibarika ọlá àwọn ẹni Ọlọ́run, kọ́ba wa kí anabi Muhammad, kọ́ba wa kí anabi Muhammad, kọ́ba wa kí anabi Muhammad, ọlá àwọn ẹni Ọlọ́run, ọlá Muhammad Rasulullah. Àfi yóò àfi kí anabi Muhammad. Asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Adúpẹ́ fún àwọn àlùfáà wa àgbà táyé ṣe. Ọlọ́run bá wa kí ànábì wa Muhammad, Ọlọ́run bá wa kí ànábì wa Muhammad, Ọlọ́run bá wa kí ànábì wa Muhammad. Naam, alhamdulillah. Nínú nǹkan tí ẹ̀kọ́ tí a máa kọ́ lára ṣíṣe ọjọ́ ìbí ànábì wa Muhammad àti celebrate ànábì wa Muhammad ni pé lọ́dọ̀ àwọn historian, àwọn onítàn, òun ni wípé ìtàn ànábì kò dàrú.
Lùsòsì wọ nǹkan kan ò wọnú ìtàn Ànábì wa Muhammad. Bẹ́ẹ̀ nínú kóòdì àti protocol tó wà ní Islam ní kéèyàn mójútó tarikh. Báwo ni ìtàn ṣe jẹ́, bó ní tí ń bọ̀ wá, àwọn ni wọ́n bẹ̀rẹ̀, àwọn onágbà á. Náà akẹ́rẹ́ kan la ibi tí a fẹ́ yà sí látara ẹ̀kọ́ Ànábì wa Muhammad ẹ̀kọ́ wa tán nísìnyí. Òun ni pé ní kòpẹ́ kòpẹ́ a rí ẹnìkan nú àwọn àfa tí ń sọ̀rọ̀ nípa madrasa nìbọ̀míyà, pé àwọn kan ni wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀, àwọn kan ni wọ́n kọ́kọ́ pilẹ̀, àwọn kan ni wọ́n kọ́ pilẹ̀. Ó wá ka àwọn kan, ó ka àwọn elékéwù kan pé àwọn elékéwù yìí ni wọ́n bẹ̀rẹ̀ sàkọ́fí. Àmọ́ kéèyàn wá sọ pé bẹ́ẹ̀ náà ti gbé kalẹ̀ nu pé kéèyàn wá sọ pé Markaz, ilé kéwù kan tí wọ́n dálẹ̀ 1952, kóun ló wá bẹ̀rẹ̀ nìbọ́mí, táwọn kan sì ti ṣáájú ẹ̀. Ṣé ilé kéwù kan tí wọ́n dálẹ̀ 1952 tó wá ṣáájú àwọn yìí nìní? Hayakumullah. Pé ṣé ilé kéwù tán dálẹ̀ 1952 sọ ṣáájú àwọn yìí tó lámà wá sọ? Hayakumullah. Afẹ́kẹ́ bá wa clarify ọ̀rọ̀ yìí sá, ó fẹ́ dàrú nù. Ẹ bá wa yanjú ẹ̀, ẹ bá wa yànnàná rẹ̀, kó lè hàn sí wa, kó lè hàn sí gbogbo àwọn tí wọ́n ń wò wá. Ìtàn ò dàrú o, ó dàbá àwọn kan fẹ́ dàrú, àmọ́ pé ìtàn kò dàrú rárá. Hayakumullah.
Àkọ́kọ́ ń bẹ ni pé lórí ọ̀rọ̀ tí ó sọ yìí,
Hayakumullah.
gbogbo nǹkan tí méjì ni. Alákọ̀ọ́kọ́ ń bẹ ni pé ẹlòmíì ń bẹ, jahila má jahila wa alima má alima. Ntọ́ mà ló mà, ntí ó mà kọ́ mà. Ọ̀gbọ́.
Akramakumullah.
Ẹlòmíì sì ní yọ́ọ́ máa mú ọ̀rọ̀ wá. Ọ̀gbọ́. Liyata'allama minhu. Ọ̀gbọ́, ya'ti bil hadith liyata'allama minhu. Yóò mú ọ̀rọ̀ wá, kìí já sí pé ọ̀rọ̀ tó mú àwọn kìí ṣe hújà, ó fẹ́ kí ẹ̀yin tí ẹ bá gbọ́ tẹ́ẹ̀tàkù láti kẹ́kọ̀ọ́ mẹ́ni.
Lára yín ó fẹ́ kí ẹ̀kọ́kọ́.
Lára yín. Ọ̀rẹ́ kọ́. Ọ̀gbọ́.
Hayakumullah.
Arákùnrin kan ọsọ nínú ìlú kéréje kan lọ́wọ́, àwọn àfa àwọn mímọ̀ sí pọ̀ mẹ́. Ọ wá ní ana àtìká adal balad.
Olóhùn lòún gbọ́njú nínú ìlú yìí.
Mo gbọ́jú nínú yìí, mo sì bá wọn. Ọ̀rẹ́ rẹ̀ wà lọ lè bá a pé àwọn èèyàn sọ pé wọ́n ní wọ́n lọ́lọ́ gbọ́n ju gbogbo wa lọ, báwa náà ti ní mọ̀ tó ta gbọ́n tó yìí, wọ́n lọ ń pariwo pọ̀ gbọ́n ju wa lọ. Bẹ́ẹ̀ ni ó ní ana àtìká minka.
Gbọ́njú
Mo gbọ́n ju ọ̀rẹ́ mi lọ. Wasa osbitu dhalika laka.
Ó dà ṣàlàyé.
Ẹ̀ ń ṣàlàyé fi rẹ̀ lẹ̀fọ́ tọ̀hún ní náà. Ó ní àṣẹ alùkà ń sùn wá lílá tààrífù.
Yín bí wọ́n ní béèrè kan tó mọ̀.
Ọgbọ́.
Akramakumullah.
Ọ̀rẹ́ wa ní à báwo ló ṣe máa pé ní mà tẹ́ ń bá wa mà ń kọ́, tọ́ bá béèrè tẹ́ ń bá dáhùn rẹ̀ ń kọ́. Ọ wá ní hìnà ìsìn nígbà tó bá mà ọgbọ́, sa'aqulu laka anna su'ala sahlan, anna dhalika su'ala sahlan. Tọ́ bá fi mọ̀ tó lè dáhùn rẹ̀, ẹ tó sọ fún ọ pé so ìbéèrè tí mo béèrè ọ̀rọ̀ ni ọdẹ ìbéèrè ọdẹ díẹ̀ Ló fi mọ̀.
Lọ fi mọ̀.
Ọ̀rẹ́ wa ní òkè ẹ̀ ń já sí wípé ọ̀fẹ́ mọ ìmọ̀ ni, kì í jẹ́ pé o ní yẹ̀kínu wípé anta askanas, kì í jẹ́ pé o ní yẹ̀kínu pé wọ́n lọ mọ̀ jù. Ọ̀fẹ́ dọ́gbọ́n ọmọ jù béèrè sáwọn èèyàn kún lè máa Ń tẹ́ bẹ́lẹ̀ nù wa ọ̀fẹ́ dọ́gbọ́n kéwù nù.
Tí ń bẹ lẹ́nu.
Ọkùnrin wa níbẹ̀ ni wàdálíkà àtẹ̀kíyul hakiki. Ó lẹ́ni ọgbọ́n jù láyé, ó lẹ́ni tí máa ju ọ̀rọ̀ síta káwọn èèyàn eléyìí sọ̀rọ̀ tọ́wọ́n sọ̀rọ̀ ntí òye ọ̀fẹ́ mọ̀ ni yọ àti gbà yẹ ta ló lè sọ bàtà ní Muhammad ẹ tọ́ lọ kíní kan ọba tó bẹ̀ kọ́ sọ kọ̀ mọ́ ni.
Masha Allah.
Àwọn kálukú ọmọ wa sọ yọ wà mú ẹ yọ wà ní ọmọ àlùtọ́ àmọ́ fún ọlọ́mi jọ́ mi.
Hayakumullah.
Ó ti bá wọn. Wàlálà hadha rajul min ahulahi yani al-muta'allimin an wara'i al-bayt, àwọn tí wọ́n jí kéwúké lẹ́yìn min wara'i hijab. Ọgbọ́.
Akramakumullah.
Àwọn tó tún fẹ́ dí mọ̀kí ni.
Yóò wá lo operation dọ́jì ẹ̀.
Ẹ̀fọ́ sọ̀rọ̀ jẹ́.
Ká má fi mọ̀ pé òfẹ́.
Ẹ̀hẹ́, nítorí kí n wí bẹ̀ ni pé al-asaf kullu al-hasab, al-asaf kullu al-asaf liman hasala ala darajati doctora wala ya'rifu al-farqa bayna as-saqafa wal-hadara wan-nisab.
La ilaha illallah, ó mà ṣe o. Ó mà bá nínú jẹ́ o. Ó pani lẹ́kún o.
Bẹ́ẹ̀ni.
Lẹ́ni tó ní pálí ìdòkúrà lọ́wọ́.
Wala ya'rifu al-farqa
Ó má ìyàtọ̀ an-nizam, àtàkọ́fà àti hadara.
wal-hadara
Ó pani lẹ́kún, ó ṣe nílé mọ̀. Ó bá nínú jẹ́
tó tí nǹkan yẹn bá wá rí bẹ́ẹ̀ lọ́dọ̀ ẹni tó ní mímọ̀ tó sì ní pálí, yóò máa jẹ́ bànújẹ́ fún yàn wípé ajá sí wípé ìmọ̀ pàdánù.
Subhanallah.
Ìmọ̀ gan yóò máa sọkún.
Yóò máa sunkún.
Ọgbọ́.
Akramakumullah.
Torí wípé al-husulu ala darajati doctora, ẹni ọba gbà wọ́n sọ fún pé alfu mabruk.
Masha Allah.
Wọ́n ṣe kí ẹni ọba ní daraja wà ní pálí doctor wọn alfu mabruk. Ọkẹ́ àwọn kẹ́wọ́n mubarak doctora, torí pé al-injasu li'ilmi al-kabir òun ni wọ́n ń pè ní doctora, al-injasu li'ilmi al-kabir. Ọgbọ́.
Àgbọ̀dá.
Òun ni náà. Àmọ́ tòun ti bẹ́ẹ̀ ńgbà táwọn wá ṣe dókítọ̀, pharmacist làwa.
Masha Allah.
Kí mo pè wá? Pharmacist ni wa. Tọ́ dókítọ̀ lè rí ó lè rí nǹkan mi àrùn kọ́ má ma dédé oògùn rẹ̀ gan. Tó bá kọ oògùn, tó bá dé pharmacy, pharmacy ò ní ẹ má lò yìí, èyí ni ẹ lò. Ní máa ṣẹlẹ̀ ńgbà mi. Òun làwọn náà fi sọ wípé mistake ní wà nínú ọ̀rọ̀ yẹn, al-khata khata an batata. Ọgbọ́.
Mistake.
Mistake.
Totally.
Totally. Àkọ́kọ́ ń bẹ̀ ni wípé Ẹni tí àfáà náà ń sọ òun ni wípé ilé kéwu sàkọ́fí kọ̀dákọ̀ nìzọ́mi ọ̀gbọ́.
Àgbọ́yé sà.
Tọ́ba yẹ kọ́ńdà ilé kéwu sàkọ́fí ni, ilé kéwu sàkọ́fí ti wà iṣẹ́ kàdámọ̀ tó dé.
Rahimahullah.
Ọ̀gbọ́, ilé kéwu sàkọ́fí ti wà.
Ṣé Adam tó dé.
Tẹ́ bá lọ wo tàrífù sàkọ́fà, ẹni tí wọ́n ń pè bẹ́ẹ̀, ó ti bá wọn ní táwọn ń pè ní sàkọ́fà, wọ́n máa ń pè ní kí ni wọ́n pè bó lẹ́ máa pè àwọn ntẹ̀yàn bá ń lẹ̀ culture yóò dà fún ọ. Culture òun ni sàkọ́fà. Wàlhadọ́ra, civilization náà ni wọ́n pè wọ́n. Culture ni nǹkan tí èèyàn bá. Ọ̀gbọ́, nǹkan tí èèyàn bá. Hadọ́ra ni nǹkan tí èèyàn tó civilize, èèyàn upgrade. Mina sàkọ́fà ila hadọ́ra. Ìyàtọ̀ ń bẹ láàrin sàkọ́fà àti hadọ́ra. Ìyàtọ̀ ń bẹ ń bẹ dáadáa. Baynahuma bawnun ba'id. Ìyẹn gbọ́dọ̀ kọ́kọ́ mọ̀ yín ná lẹ́ẹ̀fì máa wípé sàkọ́fà ti wà kí ṣe kàádàmù tó dé.
Rahimahullah.
Àmọ́ alhadọ́ra, civilization, kéèyàn civilize, ṣe kàádàmù là kọ́kọ́ rẹ̀.
Nínú lóga àròbíyà.
Nínú lugha arabiya fi biladi Yorùbá wà mọ̀ ìjà wàrà ọgbọ́.
Hayyakumullah.
Ṣé kàádàmù là kọ́kọ́.
Ẹni tó kọ́ gbé hadọ́ra
Sọ ìbùlà hadọ́ra, ẹni ọkọ́ gbé hadọ́ra wọ lugha arabiya, ẹni upgrade lárúbá, èdè lárúbáwá kúrò nínú sàkọ́fà ila hadọ́ra wà mí hadọ́ra ila nisọ́m. Àmọ́ sàkọ́fà dà gẹ́gẹ́ bí rúhù ni, hadọ́ra dà gẹ́gẹ́ bí jásàd. Táyà pé tí ó bá sí rúhù, jásàd ò ní kò ní function. Ọ̀gbọ́n kọ́ sí tí ó bá sí rúhù, torí rúhù ní kọ́ bẹ lọ́dọ̀ Ọlọ́run kí jásàd ò tó dé. Sàkọ́fà lọ ṣáájú, hadọ́ra tẹ̀lé, hadọ́ra tẹ̀lé. Hadọ́ra yẹn nàtíjà tí hadọ́ra ó gbé wá inú ẹ̀ nìzọ́m. Sàkọ́fà dà gẹ́gẹ́ bí èèyàn parí secondary school, school cert ni wọ́n pè.
O level.
O level yóò dà fún ọ. Tó bá ti wá wọ jamia, high level kọ́ wọn àbí high level lọ́wọ́. Tó bá wọ jamia ló tó lè ṣiṣẹ́ káàkiri ayé. Ẹni bá parí jamia, wọ́n lè gba iṣẹ́ ìlú èbó, wọ́n lè gbà lẹ̀ Lárúbáwá.
Wọ́n fún wọn pè ní higher institution.
Higher institution òun ni tí wọ́n ń pè ní alhadora wa nisọ́m certificate. So ẹni wọ́n ń sọ̀rọ̀ nípa sàkọ́fà gẹ́gẹ́ àwọn ilé kéwù kan tí wọ́n dá ní 1952, òun ni àwọn àjọkọjá kọ̀kọ́ sàkọ́fì ń òun ká kọ̀kọ́ sàkọ́fì. Sàkọ́fì lòun náà kọ́ wà tẹ́lẹ̀ láti 40 early 40 ọgbọ́.
Masha Allah.
Ní Sheikh Adamu náà ti ń kọ́yàn kéwù. Kì í ṣe 1952 tí wọ́n dá mọ́kà sílẹ̀ ní Sheikh Adamu bẹ̀rẹ̀ sí kọ́yàn kéwù, láti 40 ni. Ní bàbá ti bẹ tá a bá fẹ́ sí mọ́nú tàṣíṣù ilé kéwù tá a fẹ́ parọ́ rẹ̀, á lọ lè sí ma. Àmọ́ bàbá ò sí ma, tàṣíṣù ni bàbá kọ́lẹ̀, wọn ọkọ̀ tẹ̀dírìsì ọgbọ́n. Àmù tàṣíṣì iná àwọn kọ́lẹ̀, kì í ṣe àmù tẹ̀dírìsì. Tó bá jẹ́ àmù tẹ̀dírìsì ni, àwọn kan ti kéwù lọ́dọ̀ Sheikh Adamu kó tó dá mọ́kà sílẹ̀. Torí pé àkọ́kọ́ ni pé wọn ìdá mọ́kà sílẹ̀, bàbá ti ṣe àlìsílámù fún Nàìjíríà, bàbá ti kọ́ tíra àwọn ìdá mọ́kà sílẹ̀.
Masha Allah.
Bàbá ti lọ mọ́sáàrì àkọ́kọ́, mọ́sáàrì ẹ̀kejì, 40 sí ni, early 40. So àwọn èèyàn ti ń kéwú lọ́dọ̀ bàbá, sàkọ́fà ni wọ́n ń lò ń gbà náà. Àmọ́ gbà tí wọ́n fẹ́ upgrade, bàbá ni mo fẹ́ kú min al-uslubil jadid, uslubil qadim ila uslubil jadid. Mo fẹ́ kú láti old fashion lọ sí new fashion. Bàbá nígbà ẹ bá katira bàbá nígbà tí mo wá lọ sí mazar, ibi tí màá rà kásà sí òrìṣàṣà nù ni. Kí bàbá ó tó lọ mazar, ẹnìkan ṣáájú wọn lórí, ẹni bá ṣáájú wọn lórí, ẹ mú ká mú káríyàn kó mú jáde ní gbogbo ilẹ̀ Yorùbá. Ká bá mú jáde pé ẹni wọ́n ṣáájú wọn lórí, ńgbọ́n tó àwọn dé, kí ló gbé dé, ọdún wo lọ́lọ́, kí ló gbàbọ̀ wá?
Ó dẹ̀ clear.
Ìjáza wo ni wọ́n fún tó dẹ̀ kílíà? Ẹ ní rí ẹnu lásán náà lẹ́ẹ̀ máa rí. Bẹ́ẹ̀ sì ni àtàríkh ọ̀gbọ́ wal umru àthani lil insan, ìtàn ní second life.
Hayyakumullah. Ọmọnìyàn.
Gbogbo àfa tó bá lo ayé, tó bá ikọ̀ ìtàn kalẹ̀ nínú àdọ́rà iná ni kéèyàn mọ̀ wípé wọ́n fẹ́ kọ ìtàn ayé mi kalẹ̀ kọ́ má dàrú tí ń bá lọ àdọ́rà ni. Ara nìsọ́ọ̀mù ni.
Masha Allah.
Ọ̀gbọ́.
Akramakumullah.
Àní mọ́lúdù Sheikh Adam kọ̀dàrú min bidaya ila nihaya.
Radiyallahu anhu. Rárá. Nihaya.
Àdọ́rà ni, àdọ́rà ni. Ìtàn ìdálẹ́kẹ́ wúlò ọ̀dàrú. Ìtàn ìrìn àjò wọn ọ̀dàrú tí wọ́n fi kú.
Kódà kò change rí.
Kò change rí. So ẹ ti mọ̀ wípé kẹ́ ẹ wo ẹni tó civilize níbẹ̀ yẹn, pé ẹni tó lè mọ̀ báwọn alákọ̀wé, àwọn alákọ̀wé ní máa ṣe bẹ́ẹ̀, tó yẹ pé gbogbo nǹkan tó bá lòdì tá bá darí wọn kọ́ lẹ̀ kí mo lòdì kan lánàá, mo ní change tí gbà lọ́wọ́ lágbájá, mo ní kíní kan tí ṣe báyìí fún lágbájá lọ́la, wọ́n kọ gbogbo ẹ̀ lẹ̀. Àwọn alákọ̀wé ní í sí àwọn oníwèé. Ṣé ká Ádámù ló mú wọnú kéwú?
Masha Allah.
Ká máa kọ̀tán lẹ̀.
Hayyakumullah. Ara Nìwọ́mù ni.
History kan. Kí ló pé story kùnú bí èbó tọ̀ sọ, ẹ máa bá ń wú ìbò rẹ̀ tó bá ti jẹ́ pé a máa fi èbó sí.
Hayyakumullah.
So ti get tí ọ̀ ń gbọ́ mi yé, tí ọ̀ sáàfà kan tó níwẹ̀.
Akramakumullah. Ṣáájú Sheikh Adam.
Dìsínà.
Rahimahullah.
Ṣáájú kọ́ àti ṣáájú àti dìsín, gbogbo kọ́ wá ń dàtàrú ni.
Àfáà tó kọ́ kan rẹ̀.
Tọkọ̀ tán rẹ̀ gẹ́gẹ́ fún rẹ̀ tí èyí já sí pé tí èyí jẹ́ pé bóyá àwọn ọmọ akéwú ní wọ́n ń kọ́ sí lẹ́nu ba'da wàfà ba'da wàfà.
Tó
Ẹ gbọ́, pẹ́pẹ́pẹ́ àwọn akéwù ní ọmọ akọ ba'da al-wafat. So ibi tẹ́ ti mọ̀ wípé Mawlana Sheikh Adam mu'arrikh ni, rajulun tarikhiyyun, ẹni rajulun tarikhiyyun, ẹni ọkọ̀ tán rẹ̀, mu'arrikh tó wá ní wọ́n tún kọ ìtàn, wọ́n bá tún bá wọn àfa kọ ìtàn tí wọ́n kọ́ lẹ̀, wọ́n lè béèrè lọ́wọ́ wọn, wọ́n lè bá àtúmọ̀ sẹ̀mí. Àwọn egun míì ti kẹ fún nù sàárè kí sí Adamu tó dé, tí Adamu sì jí, wọ́n sì jí sàárè òun dìde, wọ́n wá dẹni ìrántí bí ìgbà tí wọ́n bẹ láyé lónìí.
Làwùlá kíkọ́ Sheikh Adam Salima.
Àdìmọ̀.
Iyakumullah.
Èyí ò ní jẹ́ kọ́ ọmọ kí wọ́n parọ́ wípé àfa àwọn ló ṣe báyìí, àfa àwọn ló ṣe báyìí. Ok, kí ni àfa kọ kalẹ̀ Gẹ́gẹ́ nítàn tá a fi rí gẹ́gẹ́ bí àrùnmúdà, tá a fi ẹ̀gbẹ́ tì, tá a fẹ́ lò, tí ó bá ti sí, tó bá jẹ́ pé ọmọ kéwú lọ́kọ́ lẹ̀, inú tàn tí yẹn bá fẹ́ kọ méjì ni.
Gangan.
Inú kọ́ ikú onífẹ̀ẹ́ nìyẹn jù, ó fi kún. Inú kó bínú ẹnìyẹn, ọyọ̀ kú mẹ́. Àmì tí ò ní láyọ̀ kú, tí ò ní láfikún ní tó ní nǹkan bá kọ fún rẹ̀ kalẹ̀ tó ìṣojú àwọn tó ṣojú ẹyọ kan.
Iyakumullah.
Ẹlẹ́ẹ̀kejì ń bẹ ni pé hadọ́rà tí Sheikh Adamu ní tí wọ́n fi upgrade kó ń level àwọn level sakọ́fà, kó ń level àwọn tí wọ́n bá tí wọ́n jọ ń lo sakọ́fà. Tó bá yẹ pé bá ti ń bẹ, tí nizom bá ti ń bẹ ṣáájú Sheikh Adam, òun ní Sheikh Adamu ó tẹ̀lé, òun ní sẹ̀sẹ̀ lọ lárúbá lè gba nizom. Kò sẹ́ni tí ó rí nǹkan tó dá ń lu rẹ̀ tí ò ní fẹ́. Ìgbà tí Adamu tó dé, tí wọ́n tó dálẹ̀, làwọn èèyàn tó ń sọ ti wọn, wọn kálukú ń sọ ti inú ilé wọn, kó jáde sọ ti wọn di ti àdọ́rà, wọn mú sàkọ́, wọn sọ sàkọ́fà di àdọ́rà àti nìsọ̀. Ọ̀gbọ́.
Iyakumullah.
Ní wàá fún ọ gẹ́gẹ́ mo ti ní pharmacist lèmi. Ok, ní wàá ṣàlàyé fún ọ díẹ̀.
Dàbẹ́.
Tẹ̀lé bá ṣàlàyé fún tí ọba understand kó yé, ó ti yé báwọn, ẹ̀ ń já sí wípé ọmọ ń tajà hàlà ni.
Ṣé ẹni tí ó máa.
Ee, ó ti yé báwọn. So ká kọ́kọ́ gbé wá wípé alimadrasatu nizomiya, ó ti yé báwọn, ta ni àkọ́kọ́ rẹ̀ tọkọ́ dálẹ̀ nínú tàríkì Islam, nínú ta Islam? Ibo ló ti kọ́kọ́ wá? Ta ló kọ́ kírẹ́tì tó azasa madrasa nizomiya? Madrasa nizomiya, Baghdad ni wọ́n ti kọ́ dálẹ̀ ní 1000, 1065, ọ̀gbọ́, tí miladu tó pé 1000.
Àgbọ́yé. Gẹ́gẹ́.
1100 ní ó máa jẹ́, torí pé ó ti pé 1000 àti nanu mú 11, ó ti yé báwọn. So 11 century ní ó jẹ́ ní milad. Baghdad ni wọ́n ti dálẹ̀. Ẹni wọ́n dálẹ̀ tó kọ́kọ́ dálẹ̀, òun ni wọ́n ń pè ní Nizamul Mulk.
Nizamul Mulk.
Nizamul Mulk.
Ní Baghdad.
Ní Baghdad. Àmọ́ kì í sọmọ Baghdad, ọmọ Iran ni, Khurasan, nínú muhafaso Khurasan. Túùsù ni wọ́n pe ìlú ẹ̀ tí wọ́n ti bí. Nínú àmàwàlídù Túùsù ni wọ́n fi ń pè ní Atuzi, Qawwamuddin Abu Ali Alhassan Atuzi, ní dáwùlà Salajikọ. Dáwùlà Salajikọ yẹn, wọ́n dìde ní Iraq àti Iran, ọgbọ́n. Dáwùlà yẹn dìde. Khalifa àgbà yẹn, òun ni wọ́n ń pè ní Alabo Arsalan. Alabo Arsalan, òun ni khalifa lásìkò ẹ̀. Nínú àwùzáráhù rẹ̀, wàsíìrù rẹ̀ ní Nizamul Mulk. Wọ́n yẹ pé ìlú Nizamul Mulk tẹ́lẹ̀, ọ̀gbọ́.
Àgbọ́yé.
Wọ́n yẹ pé ibẹ̀ tẹ́lẹ̀. Orúkọ rẹ̀ náà ní Qawwamuddin Abu Ali Alhassan. Àmọ́ látara ntó gbédé tó civilization tó gbédé, ọ̀gbọ́, ọ̀làjú tó gbédé, tó tẹ̀tùwìrù tààlìm.
Gbọ́dé.
Ọ̀gbọ́, tẹ̀tùwìrù tààlìm tó gbédé, torí níta ń pè ní sọ̀míyà, òun náà ni kashfu sutur anil ilm, ọ̀gbọ́.
Làgàtà ibo mímọ́.
Táyé bomi mà kásì, ọ̀gbọ́.
Akramakumullah.
So àwọn ìmọ̀ tó jẹ́ pé la yudrikuha ammatu nas, ọ̀pọ̀ àwọn èèyàn ọmọ kéèyàn wá gbé ìmọ̀ àwọn wọlé wá káyọ̀ tó ní ah, irú màá wo ni a tún lè yí kọjọ ni lójú, irú sùlùbù wo lélẹ́yìí kọjọ ni lójú, òun ni wọ́n ń pè ní sọ.
Masha Allah.
So ètò yẹn máa wà organize, ó máa wà organize. Òun lẹni àkọ́kọ́ tó kọ́ gbé wá. So nígbà tí ó gbé wá, tí ó gbé dé, waziru dawla Zaljukiya Zalajikọ, wasiru ni fún Alabu Arsalan. Nígbà tí ọba yẹn kú, ọmọ rẹ̀ Mulkasha náà lọ́mọ rẹ̀. Ìgbà tó ń máa dé tó geri khilafa, tó ń náà tó geri khalifa, ó tún bá ọmọ tó ń ṣe wasiru ọmọ náà bó ti ṣe wasiru bàbá. Òun lọ́wọ́ wá fún ní nizọ́ọ̀mù yẹn, àkọ́kọ́ nizọ́ọ̀míyà òun nù ni. Ok, báwo ló ti wá sí? Ká fi wá ṣe mọ̀kọ́rá náà pẹ̀lú bí ṣe Ádámù ti ṣe tiwọn, ká fi wo bí tí ṣe Ádámù ti rí, pé ṣé ìyá ẹni ṣe Ádámù ti rí ni àbí lọ́hùn, ọ̀gbọ́.
Akramakumullah.
Gbà tó máa gbé kalẹ̀ tí ó ṣe tààsísù ẹ̀, ọkọ̀kọ́ mọ màbá ní àwọn fùsùl, ọkọ̀kọ́ kó class, ọwọ́ sí ní marohil, class 1, class 2, class 3, class 4. Class 4 náà ni wọ́n parí kéwú. Níjọ́ ṣe Ádámù bẹ̀rẹ̀ tiwọn, class 1 ti bẹ̀rẹ̀ class 4.
Four.
Ẹ̀mọ́ mọ̀ yín wá lọ́dún 4 yọ̀dà fa ẹni ọkọ̀ sí ní Nizamul Mulk class 4. Inú ẹ̀, inú ilẹ̀ tọ́ra tó fi ṣe ilé kéwú yẹn, tọkọ́ fùsùlù síbẹ̀, ó wá fi mátibáwò síbẹ̀, ilé oúnjẹ.
Sheikh Adamu náà fi matibawu síbẹ̀.
Hayyakumullah.
Ó di méjì. Ó wá fi maskani tulabu síbẹ̀, hostel. Sheikh Adamu náà fi hostel síbẹ̀. Ó di mẹ́ta. Ó wá fi makalu síbẹ̀, kàtín àbí kílẹ̀ mọ́ pé ẹ́?
Títí àbí?
Kàtín, ibi téèyàn ti jẹun nínú ọgbà yẹn ni o. Yẹ kí wọ́n lọ jẹun ń ta o. Gbogbo nǹkan àwọn inú ọgbà lọ́wọ́ o. Ẹ̀yin fẹ́ǹsì kọ́ o.
Kàntín.
Kàntínù.
Kàntín ẹ̀.
Nínú ilé kéwú gangan ó wà ńbẹ̀, sí Adamu náà fi síbẹ̀. Ó fi mustashfa síbẹ̀.
Hospital.
Hospital. Wọ́n máa lé kéwú tó bá ní kíní kò ní máa lọ́ta lórí kò ní jẹ́ wọn kó bá wọn mọ́. Sheikh Adamu náà fi síbẹ̀. Ó di mélòó?
Márùn-ún.
Ó wá fi mọ́láàbù fi náà òlè láà fíìdì tí wọ́n àmọ́ ti ṣeré, wọ́n bá laago jẹun tí wọ́n máa ṣeré, ó fi síbẹ̀. Sheikh Adamu náà fi síbẹ̀.
Ó di mẹ́fà.
Ó di mẹ́fà bí. Ẹ̀hẹ́. So masjidu wa wà ńbẹ̀, masalasi tó bá ti kéwú tán nísìn, wọ́n lọ lè kírun lásìkò, wọ́n lọ kírun. Ó di mélòó?
Méje.
Ó di méje. Ọgbọ́.
Hayyakumullah.
Ó wá fi makitaba síbẹ̀ táǹpì library.
Hayyakumullah.
Ó di mẹ́jọ àbí? Ó tún wá ní àwọn dakakin, àwọn dukan, wọ́n tún yọ ààyè tajà sí wájú, wọ́n ta tíra ni wọ́n ta Ọgbẹ̀ni. Sí Adamu náà síbẹ̀.
Rahimallahu kílò.
Ọgbọ́, gbogbo orú àwọn nǹkan yìí ó ṣe. Ó tún wá fi fúláàgì síbẹ̀, àsíá. Sí Adamu làkọ́kọ́ àfa àkọ́kọ́ fi fúláàgì sí Ilé kéwú.
Ilé kéwú.
Àwọn làkọ́kọ́ àfa àtọ́kọ́kọ́ hostel sí ilé kéwú. Àwọn làkọ́kọ́ àfa àtọ́kọ́ ní fíìdì ìṣeré nínú ilé kéwú gangan. Àwọn làkọ́kọ́ àfa àtọ́kọ́ ní matibawu nínú ilé kéwú. Àwọn làkọ́kọ́ àfa àtọ́kọ́ ní mustashfa, maktaba, matiba, gbogbo ẹ̀, masjid tó jẹ́ pé nínú ọgbà kan náà ní gbogbo ẹ̀ wà. Wọ́n máa ṣe hayatu bí ìgbà tí wọ́n wà ní ayé míì. Ẹ mú irú rẹ̀ wá ṣáájú Sheikh Adam nínú tàríkh.
Pẹ̀lú ẹ̀rí.
Pẹ̀lú ẹ̀. Ìta ń pè ní sọ́ọ̀mù nu, èyí tí wọ́n ń wí wọn sàkọ́fà ni wọ́n ń pè, wọ́n yẹ pé ní sọ́ọ̀mù sàkọ́fà.
Wọ́n fẹ́
Sí Adam bá sàkọ́fà lẹ̀, gbogbo kálukú bá sàkọ́fà lẹ̀. Upgrading sàkọ́fà ní culture, civilization ní hadọ́ra.
Hadọ́ra.
Hadọ́ra àwọn ni wọ́n wà mú ní sọ́ọ̀mù wa tọ́lá ẹni tí ó bá ní hadọ́ra kò lè mọ nǹkan táwí tó ẹni tí ó bá ní nǹkan táwí gbọ́dọ̀ jáde kó wo gbogbo kíní ń ṣẹlẹ̀ láyé. Ó ti máa ló mú sí Adamu ní lọ́mọ́sá. Wọ́n ti ka mo rò pé wọ́n ní bàbá Sheikh Adam sẹ́mọ̀ wípé báhísù ni wọ́n. Mo rò pé bàbá ó ti rìn kọjá bí gbogbo orú àwọn nǹkan yìí. Wọ́n ti wo àwọn tó ti ṣe òkè ẹjẹ́ ńlọ lè mo ti ka ẹjẹ́ ńlọ lè wò gan bó ti rí. Bàbá ní kéwú tí mo ké ilẹ̀ wa, mo ké mo wá ní mo fẹ́ lè wò bí kéwú ti rí lọ́hùn. Ọ̀tọ̀ bàbá lẹ́nìkan ṣáájú mi, àwọn ọ̀gbọ́rù pé ẹnìkan ti lọ rí káwọn tó lọ. Bàbá kọ sínú tíra ẹ àyìn gbúrò pé ẹnìkan lọ rí, èmi náà wá fẹ́ lọ, mọ́ kan lọ ni pé tọ́ bọ́lọ̀ ń bá tún ní padà wá lùmí bí ní padà wá. So èyí wọn ò nídìí ìjà òun la kálẹ̀ ẹlẹ́ẹ̀kẹ́ tẹ́ ma pé ti ẹnu àbí ó ti gbé kalẹ̀, ó wá gbé kalẹ̀, ó wá kan àmùdàrìzù, àwọn àfa àti ọmọ akọ́mọ teachers, torí wípé wọn kálukú ní ma wá dùn kọ̀ọ̀kan wọn ní subject. Ó wá ṣe, ó wá mú àwọn àfa. Inú àwọn àfa àtọ́kọ́ wọn ń bẹ̀ ní Abu Hamid al-Ghazali, inú àwọn àfa àtọ́gbà síbẹ̀. Bí sẹ́ Adamu náà ṣe kọ́kọ́ gbìyànjú láti gba àwọn àfa kúnra wọn ní awalu tasis, àmọ́ Ọlọ́run kò yọ̀ǹda wípé àwọn òrì tí wọ́n ṣe bẹ́ẹ̀ báwọn àfa yẹn kún wọn lọ́wọ́ jálẹ̀ ni bàbá fi fèsì gbogbo màwádù. Bàbá náà fẹ́ pín fún kálukú pé má dà tiẹ̀, má dà tiẹ̀, bá ti máa pín síra wa. Àmọ́ bàbá ò padà rí màwúnà yẹn ni bàbá jálẹ̀ ni bàbá fi padà wá fèsì. Wọ́n jẹ́ pé àwọn bàbá lèmi nìkan ni wọ́n rọ̀nù gbogbo kíláàsì mẹ́rẹ̀. Àmọ́ ní sọ́mọ̀ mọ́lìkì òun tiẹ̀ sí ọgbà Abu Hamid al-Ghazali ọgbọ́ ọgbà kọ́ máa bọ̀ wá, ọgbà Abu Ishaq Shirazi, ọgbà aláfa nínú àwọn tí wọ́n máa kọ́ wọn, gbogbo wọn yóò kéwú lọ́dọ̀ rẹ̀. Ọgbà Imam al-Haramain Abul Ma'ali al-Juwayni, ọgbà láàfà. Sheikhul Islam Ibn Jawzi, ọgbà aláfa nínú àwọn afa àtọ́gbà nù. Ó ti bá wọn. Ibn Sibak Abu Nasri, ọgbà nínú àwọn afa tí wọ́n máa kọ́ wọn. Ọgbọ́ Mutawalli Naisaburi, ọgbà nínú àwọn afa tí wọ́n máa kọ́ wọn, àtàwọn àwọn afa pọ̀ bẹ́ẹ̀ tọgbà òun kálukú sí ní sọ́bjẹ́tì. Àmọ́ ọ wá sọ fún kó wá wípé kí kó wọ́n lọ lè ṣe tíra muqarrarat, ẹ ṣe tíra tá a máa lò ní mustawa subject kọ̀ọ̀kan, ní mustawa àwọn ọmọ tá a máa fi build wọn díẹ̀ díẹ̀ látilẹ̀, díẹ̀ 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 díẹ̀. Òṣùlùbù tẹ̀dẹ̀rìzì nù. Ó ti bá wọn curriculum wọn pè lọ́dà fún ọ. Ṣé káàdàmù náà wá sí muqarrarat bẹ́ẹ̀? Bàbá wá sí muqarrarat wọn fúnra wọn, àwọn nìkan náà wọ́n ti gbogbo ẹ̀. Kò sí rẹ̀ tí Àdàmù lọ́dà gbogbo tíra sí àwọn kan tí nìzọ́ọ̀mù ni kéèyàn ó ṣe tíra fún gbogbo subject nílé kéwù, nìzọ́ọ̀mù ni, kò sí rú ẹ̀ nítorí pé nìzọ́ọ̀mù yànú. Èyí tí ó bá ti rí yìí sàkọ́fà ní kì í ṣe nìzọ́ọ̀mù yà. Tó bá ń sọ̀rọ̀ pé nìzọ́ọ̀mù yà, wọ́n náà juwọ́ lẹ̀ pé ṣé kàdàmù ni. Tó bá di sàkọ́fà, dá padà síbòmí. Wọn ò ní gba tíra wa látòkè, wọn ò sì ní lo tíra táwọn àfa ń lò, yóò gbé tíra kalẹ̀ fún rẹ̀. Ibẹ̀ ni Ìmáàmù Gasali, Abu Abdul Gasali, ibẹ̀ ló ti ṣe Ihya Ulumuddin, ibẹ̀ ló ti ṣe Èmìyàhù Sàádà, torí nínú àwọn nǹkan tí wọ́n kọ́ ń bẹ̀ ẹ́ inú nìsọ̀míyà tá a madrasa nìsọ̀míyà yẹn, inú àwọn tí wọ́n kọ́ ń bẹ̀ mukhtaliful funun, ọgbọ́, mukhtaliful funun, gbogbo fanni pátá ni wọ́n kọ́, gbogbo fanni pátá ni wọ́n kọ́ markaz. Wọ́n kọ́ fíkìw, usulul fíkì, hadith, ulumul hadith, àbí hadith, ulumu tafsir, kílẹ̀ tó ń pè é, gbogbo ẹ̀ wọ́n kọ́. Wọ́n ẹsẹ̀ wá ń kọ́ àwọn ìmọ̀ tó níta, ọgbọ́, gẹ́gẹ́ bí falsafa, gẹ́gẹ́ bí geography, ilmu riyadiyat àbí nǹkan lẹ́pẹ̀, mantiki, Alifalaku wa nujum, ó ti yé báwọn. Gbogbo àwọn nǹkan yìí ẹ tàrí ṣé ká Ádámù ló gbé wa títí wá di òní lára nìsọ́m. Gbogbo tí wọ́n kọ́ lọ́hùn yẹn nígbà náà títí wá di òní, àyè tí ìrìlẹ̀ kéwú tí wọ́n alifalaku wa nujum kò tí ì sílẹ̀ kéwú ọ̀. Mọ́kàsí nìkan náà ni wọ́n dẹnu mọ́kàsí nìkan náà lónìí yìí. Kọ́lá àtà geography, falsafa, mantiki, títí lórí àwọn ẹlẹ́kọ̀ọ́ mi kọ́ wípé ah, ìmọ̀ tí ọ̀dà ní ìmọ̀ tí ọ̀dà mantiki bí ṣe Ádámù ti kó gbẹ̀ wá nù. Wọ́n kọ́ àwọn ẹ̀ṣẹ̀ wọn wa. Abu Hamid Ghazali náà ṣe, ó ṣe kémi yàwó sahara tahafutul falsafa, ó ṣe al-iqtisadu fil i'tiqad. Wọn tún kọ́ àkídà torí pé masáàbí Ṣáfi'í ni Nisamul Mulki, àmọ́ nínú àkídà Àṣáírà ni. Ṣé Adam masáàbí Maliki ni, àmọ́ nínú àkídà Àṣáírà ni. Ọ̀gbọ́ wọ́n ti sínú àwọn àfáà wa jáde ńbẹ̀ ilé kéwù yẹn ní Ibn Asakir ti jáde. Ọba Ibn Asakir tó máa wọ́n kí bó ti jiná tó ẹ pàjẹ́ nínú mọ̀ ní ibẹ̀ ló ti jáde. Al-Izz ibn Abdussalam ibẹ̀ ló ti jáde. Burafi al-Asadi ibẹ̀ ló ti jáde. Àwọn àfáà ńlá ńlá ńlá. Ibn Asakir Damascus ló wà. Ó wá gbúrò wípé ilé kéwù kan ń bẹ tó ẹsẹ̀ dé tó ní Baghdad. Ọgbọ́ ó ẹsẹ̀ dé, ó wá gbúrò nípa àwọn èyí tó gbé tuntun tó yàtọ̀ sí báwa ti kọ́ ló fi wá kú ní Damascus, ló fi wá sí Baghdad láti wá kọ́. Òun náà wá láwọn fòrú ó jẹ́ ó yà sí Naisabur, Isfahan àtàwọn ìlú míì náà táwọn náà gba ìní ẹ̀bí Sheikh Adamu náà ti dá lẹ́yìn àyín táwọn ìlú kọ̀ọ̀kan náà wípé bẹ́ẹ̀ mi náà dárú ẹlẹ́, bẹ́ẹ̀ mi náà dárú ẹlẹ́, bẹ́ẹ̀ mi náà dárú ẹlẹ́. Bíbò míì bá wà ṣáájú ẹ̀ka àwo ni àwọn àwo lọ́wọ́ abomi ń bẹ̀ pé èmi náà fẹ́ rú ẹ, ẹ gbọ́, èmi náà fẹ́ rú ẹ, èmi náà fẹ́ rú ẹ. Kò sí ọ̀gbọ́, kò sí àgbọ̀ náà tán wípé ọ̀kan ti kọ́kọ́ wà, kọ́dà àwọn alágbájá náà bù mẹ́, kọ́dà àwọn alágbájá náà bù mẹ́, kọ́dà àwọn alágbájá náà bù mẹ́. Sheikh Adamu wọ́n dálẹ̀ àwọn tí wọn ò níbàtàn pẹ̀lú Sheikh Adamu, wọ́n sì wá tọrọ rú ẹ̀. Èmi náà fẹ́ change sèmi sí báyìí torí pé style yẹn ó wà unique ẹjọ́ náà. So get tó bá ń sọ̀rọ̀ nìzọ̀míyà kò tí ì báwọn èyí wọn ò ní di àìsàn máa wá dààmú àbá máa wá fà pé àwa ni àwa kò nídìí. Ẹ̀yẹ sáka gbogbo nǹkan tí mo kọ yìí, ẹ̀ka gbogbo tí mo sọ yìí, ẹ̀ka kalẹ̀, ẹ wá béèrè èwo lọ́jọ́ orí tó ṣáájú ẹ̀ inú ẹ̀ tíṣẹ́ ara wọn wá fi kún, àwọn fi aṣọ kún, wọ́n wá fi ká máa lu aago, wọ́n fi ká máa lùlù, àmà àtò sáàtù sùfò ó ti báwọn àmà tó bàbá tó wá kọ orin fún ànàsídù fún tí yóò sí ọba yẹ pé títò báwọn bá ti wà tẹ́lẹ̀, kí ni ànàsídù ẹ̀? Tọ́ba yẹ pé títò báwọn bá ti wà tó ti wà sáàtù sùfò ọgbọ́, kí ni ànàsídù tí wọ́n ń wí, bóun ni wọ́n ti kọ́ ń jọ náà, bóun ni wọ́n lùlù fún èyí táwọn tí yàrá mú fi látọ̀dún òun là ń kọ́ dì sí kò change. Markasi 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 kunta antal muna markasi markasi jitana bil huda wasana wasana kaumana min ama khalisan kaumana min rada tahta kullihima kullihima lirruqi wal ula wal ula dilwara lisama fil ulumi wan nizami wal amal wal amal lisama lisama. Nígbà tí Adamu dínú fi àmì tààsísì markaz, markasi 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 o ti bá wọn kúnta antal muna, ìwọ ni muna mi tábà ń pé èmi Adama kí ni finú mi rò láyé, kí ni tiẹ̀ wá láyé, ìwọ náà ni wá. Bil huda ó gbé ọ̀nà àmà wá fún wa, ó sì gbé azana orí parí tí a yọ mọ̀ yìí, òun ló gbé wáyé azana, ó di zana àbí ó di zana ní. Kàwùmánà ẹ̀wọ̀n kan yọ àwọn ìjọ mi kúrò níbi kọ́mọ́rìnà, mo fẹ́ la ojú wọn. Kàwùmánà láwọn ọmọ àwọn ìjọ mi kúrò níbi ràdá wo ni kákéwú kínkín ní kárùkù àti dàfà.
Wahmina
Tahata kulli rọgbà yíwa ká ọgbọ́ Gbogbo ìran protection òun ni kò fún wa, wọ́n jẹ́ kó ọ̀tọ̀ ká wa.
Hayyakumullah. Sirbina
Lẹ́rọ̀kì wàlẹ̀ wùlá sirpina wọn markaz ọ̀yà gbé wa ní gbé wa gbọ́ jẹ́ ká lọ gbé wa débẹ̀ lẹ́rọ̀kì wàlẹ̀ wùlá jẹ́ àbá nǹkan jẹ́ àbá àgbáńlá ayé mímọ̀ mu ọba rí bẹ́ẹ̀ bí orí bẹ́ẹ̀ ṣé wòsàn búlù nù.
Khudh bi aidi wara lisama.
Kùsùbí àìdìl wàrà ẹ̀wọ̀n kan kí wá sí mi nìkan o, gbogbo èèyàn tó bá lóun fẹ́ ṣe bí mi gba ọwọ́ wa sókè kọjọ pé wa sókè òun ní farabalẹ̀ ní gbogbo ilé kéwú tẹ́ ẹ̀ mọ̀ káwọn ní sí Adamu lọ́ba wọn dálẹ̀, wọ́n fún wọn láfa sí Adamu lọ́ba wọn dálẹ̀ nílẹ̀ yọkọ̀ bẹ́ẹ̀ láwọn ilé kéwú sí Adamu ànídàkọ̀ wọn láwọn táwọn náà mọ̀ yìí pé ṣé ká Adamu lọ́ba wọn pilẹ̀ wọn ràn wọn lọ́wọ́ wọn bàbá ní bẹ̀lẹ̀ ulum pẹ̀lú mímà tọ́pọ̀ wà nizam àti nizam organized àbí àdàdọ́rà nù wal amal àti iṣẹ́ pé tó a bá ti mọ̀ à ń lò lọ bẹ́ẹ̀ ni.
Lisama.
Lè sámà lè sámà bóyá lè sàmà lè sàmà lè sàmà tọ́lọ́run wá tí ara mọ̀ wí tọ́lọ́run wá sí òun bóyá òun ni wá ń bí àwọn èèyàn nù òun ló fà torí wàhálà yẹn pọ̀, ìdààmú yẹn pọ̀. Kí ló dé? Ṣé Ádámù nìkan ní ọkọ̀ ṣe nǹkan tuntun ni? Àwọn kan ti ṣe nǹkan tuntun kí ṣe Ádámù tó dé, àmọ́ gbà ṣe Ádámù dé tuntun tí wọ́n tún wá upgrade, ó wá dàbí ìgbà tí ò ṣe tuntun kan tẹ́lẹ̀ tẹ́lẹ̀ mà ó ti yé báwọn. Bóyá àwọn èèyàn ti wá rò pé kò lè ṣe tuntun míì mà láyé lọ́fà táwọn èèyàn fi ń wọ́n fi wá ń kó tì tí wọ́n wá ń dààmú wa tó báyìí. So àlàyé nù láàrin sàkọ́fà àti àdọ́rà àti kìnìkẹ́ ẹni pé yẹn bá já àfáà tó kéwú tí ó bá ti ma fárúkú mẹ́tẹ̀ẹ̀ta yìí ọmọ kéwú kọ́ lọ kéwú sí díẹ̀ sí náà.
Ọ̀rọ̀ nẹ̀sọ́ọ̀mù là ń sọ, nẹ̀sọ́ọ̀mìyà là ń sọ, kì í ṣe sàkọ̀fíyà, sàkọ́fà kọ́. So ti gẹ́tì bẹ́yẹn. Ẹ kò síjà kankan. Mímọ̀ ní àwọn pé pharmacist mi treat ẹ̀, kì í ṣe doctor ẹ̀ fi doctor yàn, pharmacist ni. Wọ́n representative kò sí ẹ rí ọ̀rọ̀ ọmọ ọ̀gbọ̀rọ̀ síjà tó lẹ́yìn ọ̀sọ̀rọ̀ kọjá. Òun lọ àgbọ̀dọ̀ iná ìlàtàn sọ náà nù pé etí máa fàjà ní kéèyàn wá dé kọ́ wá ní ẹ mọ́ríkàsì ẹ nìkan ní nígbà wá ọ̀bù wa nù ìjáde nù. Àmọ́ èèyàn sọ̀rọ̀ tó jẹ́ pé ọ̀rọ̀ ẹ̀kọ́ ni tọ́lọ agbọ́nrin ẹ̀kọ́ bàbá yàn ẹ̀kọ́ là á fi yàn ló fi máa wípé ààyè ṣe dìgbò lugi. Ìwọ gbẹ́kọ̀ wá wò àfẹ́kọ̀ yàn, àmọ́ tọ́ ọba gbéjà wá àjọ ọ wà lẹ́ẹ̀kalẹ̀ ni. Ẹ̀hẹ́n, so ẹ̀kọ́ ni eléyìí kó lè yé wa ni. Ẹ̀rọ gbogbo tí mo kà á lẹ̀ yìí, mo fi kọ́ra náà ti nizamul mulk ọ̀wá mudini tòwúzí tọkọ́kọ́ ọ̀gbọ́. So àfi gbogbo tí wọ́n fi pilẹ̀ tí ó fi ń jẹ́ nizamiyya òun ni àṣàlàyé náà ṣe kàdámù náà wà lò ní jẹ́ nizamiyya kọ̀ wá sí irú rẹ̀ láti 1000 1100 tí ó ti dálẹ̀, kò dé yà yín rárá. Ọ̀gbọ́.
Kò débi rárá.
Kò dé yà yín rárá. Kọ́dá èyí ń gata wí orí pẹ́ padà parẹ́.
Allah.
Torí wọ́n padà pa nizamul mulk. Wọ́n padà pa ni. Tó tí yẹn bá lọ ka ìtàn rẹ̀, mo sọ̀rọ̀ aṣọ yìí, tó bá ka síra hayatu ẹ̀, ó tún gbọ́ yéjì mi lọ. Mo sọ̀rọ̀ àṣàlàyé yìí, Ọlọ́run bóyá tí màá rẹ bá tún ju tèmi lọ, ó tún gbàgbọ́ yẹ ju tèmi lọ. Àmì ìtẹ̀mí ọ̀rọ̀ àwí tó bá ti kà ọ́ pé ah, ọmọ yìí máa tó sọ lóòótọ́, bọ̀ mo tún kò tó sọ dé àyè very interesting, bọ̀ kò tó sọ dé àyè níbi tí ètò sọ dé bá ń fi kún gbà tó bá kà. Àmọ́ tó bá kan tí mo wí, tó fi kọ́ra náà bí ṣe Ádámù ṣe pilẹ̀ tiẹ̀, tó tún wá bẹ̀rẹ̀ sí sàtakò lẹ́yìn ìgbà tó ti Ẹ̀hẹ́n, kúńtà àmọ́ bá dà basir nù àbí bá dà anzirta basira, lẹ́yìn ìgbà tó di ẹni tó ti rí nà tẹ́lẹ̀, ọ̀gbọ́, ó tún wá di afọ́jú padà nù ni.
Àkọ́ ti mọ̀.
So kò gbọ́dọ̀ síjà, ọ̀gbọ́. As-sabiquna as-sabiqun ulaika al-muqarrabun. Òun náà sí Ádámù fi ń jẹ́ sàbáàkù gàyàtì wa sahibu hayati. Sàbáàkù gàyàtì ni wọ́n. Àwọn Yorùbá mọ, àwọn ilé ìbọn máa ń pè not how far but how well. Àkọ́kọ́ bẹ̀rẹ̀ nǹkan, àwa la kọ́ pilẹ̀ nǹkan, àwa la kọ́ bẹ̀rẹ̀ jáfa. Kò túmọ̀ kẹ́ni tí ń bọ̀ lẹ́yìn kọ́ má kọjá ẹni ọba wájú. Kò túmọ̀ rẹ̀.
Kò sì bá ayé ẹni tó bá wájú náà.
Báwo ló fẹ́ bàjẹ́? Rárá. Bẹ́gbọ́n bá ka secondary school tó parí school start, àbúrò wa dé ó wá ka university first degree, ọ̀gbọ́, kò túmọ̀ wípé kí wọ́n máa pe ẹ̀gbọ́n lákọ̀wé. Akọ̀wé náà wọ́n pè akọ̀wé ni wọ́n sì pa àbúrò náà. Wọ́n bá gbà méjì nísìnyí, akọ̀wé, wọ́n bá àbúrò náà ní akọ̀wé. Kò tí àmọ́ kan lè ju ọ̀kan lọ. So gbogbo èyí wọn ò túmọ̀ wípé bàbá sí kásọ̀ báyìí wọn á kéré, kékeré kọ́. Tí sẹ́ Ádámù fi kú ní sẹ́ Ádámù máa sọ pé àwọn táwọn bá wájú yẹn, sẹ́ Ádámù máa wípé a lè tó wọn. Wọ́n máa sọ̀rọ̀ àwọn afáǹdá, àwọn afáǹjọ́ ńgọ́lọ́, afá kòmúríkàrà tó gbọ́ àwọn àgbàlagbà. Sẹ́ Ádámù máa ní a lè tó àwọn yìí, wọ́n yìí ti jù wọn lọ. Torí bí táwọn òde níbi mímọ́ sẹ́ Ádámù ti kọjá dé. Bàbá tó wá sọ pé a lè tó wọn, ìfi ọlá fún àtiwájú náà ni. Ọ̀wá túmọ̀ kí àwọn àgbàlagbà tá a wí kọ́ wá ní ẹ sẹ́ Ádámù kọ̀ wọn bàbá wa kò ṣe kí ní ìbọn náà sọ pé a lè tó wọn. Ok, wọ́n wí bẹ́ẹ̀ ni, wọ́n wí bẹ́ẹ̀ ni, ẹ̀rọ lárúbá ẹ̀ lè bí lóun kálukú. So ibi tẹ́ ti máa sàbáàkùnrin ni. Tọ́ba ti wá rí báwọn, walaqad karramna bani Adam wa hamalnahum fil barri wal bahri wa razaqnahum mina at-tayyibat wa faddalnahum ala kathirin mimma khalaqna. Iṣẹ́ ara wọn ni kí gbogbo ọmọ márkàsì ọmọ ṣe. Kò tí báwọn. Ọdún mẹ́rin mẹ́rin iṣẹ́ ara wọn fi bẹ̀rẹ̀. Mẹ́rin ni sọ́mọlì mọ́lìkì náà gbé kalẹ̀. Ọdún 4 ni Abu Gasali fi kọ́yàn bẹ́ẹ̀. Abu Ishaq Shirazi ọdún 4 lè kọ́yàn bẹ́ẹ̀ lólùgbàkó. Wọ́n dẹ̀ ṣe muqarrabatu fún àwọn ọmọdé àkọ́kọ́. So now
System of education táwọn kan lò tẹ́lẹ̀ kìí ṣe ìsẹ́yìn lánàá lọ. Èyí tí wọ́n kọ́ tó kọ́kọ́ dé ká tó máa lo 6 4 6 3 3. Secondary primary school.
Ok, bẹ́ẹ̀ni.
Àti university, which is four.
Bẹ́ẹ̀ni.
Òun làwọn kọ́kọ́ lò tẹ́lẹ̀. Primary school, junior secondary school, senior secondary school, university.
University bó ti wà tẹ́lẹ̀ nù.
6 3 3 4. System of education tá a lò ní
Nísìnyí báyìí kìí ṣe bẹ́ẹ̀ lọ́wọ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ jọ. So gbogbo nǹkan máa change bí ayé bá ti ń change náà ni. O ṣe so bàbá tí Ádámù pọ̀ púpọ̀, bàbá pọ̀ púpọ̀. So ta tí Ádámù tó jẹ́ kí Ádámù wọn tí wọ́n upgrade ju gbogbo àwọn tí wọ́n bá lọ, òun ni wípé sẹ́rí ọ̀ndà tàríkì yẹn, kíyàn civilize débi pé wọ́n bá jẹun tán nìsín wọ́n kọ́ lẹ̀ ọ̀gbọ̀n kálámù ọ̀já pẹ̀lú ṣé Ádámù rí. Tó bàbá jẹ èyí fi ń sọ pé wọ́n ń kọ oúnjẹ kalẹ̀ o, torí olùsílẹ̀ lómi o lè ní jákèmá tó lọ́wọ́ àbáńkó jẹ́ èyí sọ bẹ́ẹ̀. Èyí fi ń sọ̀rọ̀ wípé lápèjúwe pé kò sí nǹkan tó ń kọ́ lẹ̀, yọ̀dà bí Ìbàdàn pé tí yàrá jẹun tán yóò kọ́ kalẹ̀ bí ẹ̀ ti ń wí nù. Ètò wọn pé kò sí nǹkan tó pamọ́ nù hayatu Sheikh Ádámù tí bàbá ọkọ lẹ̀.
Ni ò jẹ́ kí lùtù wọ.
Luxor ọ̀pọ̀ wọn mọ̀lábàṣà tàríkíyà kò sí nú ọ̀rọ̀ Sheikh Ádámù. Ọmọ kéwù kẹ́kẹ́ ẹ̀sẹ̀ wá sọ̀tàn, yọ ẹ̀sẹ̀ àṣetìrà yọ wá sọ̀tàn sí Ádámù lẹ́nu. Rárá, kí ọmọ kéwù lọ́sọ̀ sílẹ̀ bọ́mọ kéwù bàjẹ́ lọ́wọ́ sọ̀tìlẹ̀ bàbá alágè tó ní òní bàbá àwọn ṣé ó ti ní bàbá tó ní òní gbà àbọ̀ ni eléyìí ò sí nù ta bàbá bàbá mòdìrú ọyọ pé eléyìí ò sí ń bẹ̀.
Kódà táǹtọ́ bá fi ṣe kàrámà fún ṣe Adamu, bàbá mùdírò ní òun kò sínú kàrámà wọn. Kàrámà ní lóòótọ́ fáfá lóòótọ́, àmọ́ kì í ṣe ti Adamu. So bàbá wọn yọ nǹkan yẹn kúrò ní níbẹ̀. So àwọn mọ́ríkàsì kí a má tara púpọ̀, ká má tara púpọ̀.
Kìkì ẹ̀ sì tara àlàyé níta.
So àlàyé ni yẹ pé gbogbo nǹkan tí yẹn bá sọ, ẹni ọba béèbú àtàrà, àmọ́ ẹni tí ò béèbú ẹ pé ọ̀rọ̀ mímọ̀ lọ sọ jáde, a gbọ́dọ̀ tara. Ìwọ náà ó kó mọ̀ jáde ni. Ẹ̀yin lè kéwù kan.
Àwọn èèyàn rí gẹ́gẹ́ bí
Àbùkù. Ah, ẹ má tara, ẹ má tara. Àbùkù kọ́, hasad ni. Hasad ni. Tẹ́lẹ̀ gbogbo ẹni tí bá ń pẹ́ gan kọ́ lè yàn máa bájà o. Ẹlòmíì lè fẹ́ gan sọ̀rọ̀, bọ́ bá ní kọ́ bájà, ó ní determination tó fẹ́ ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀gàn tó sọ yẹn. Tó bá ní ọba àjà, yóò rí nǹkan yẹn sí ọ̀ wá ní kójú kọ́ àchífù ìmù ẹ̀. Wọ́n sábà pé wọ́n ń pẹ́ gan kí wọ́n ní ilé kéwù kan. Tó gbólóhùn ilé kéwù kan yẹn, kẹ́lìmà tàkìríyà ni lòun rò ó pé òun fi ṣe. Àmọ́ tí ibi tí màá ti wá, tí wọ́n bá bí pé ilé kéwù náà bá dákọ̀ mọ́kàsí, wọ́n gbà pa lọ́wọ́ ẹ̀. Wọ́n gbà pa lọ́wọ́ rẹ̀.
Lọ́wọ́ ẹ̀.
Wọ́n ní àsáwà láti fún ọ aláfọ́ pé à ń sùn jọ́ta fún ọ ní pálí dọ̀kítọ́rà yìí, because ilé kéwù kan à ní mọ́kàsí. Wọ́n ní ọ̀ tọ́ sí ipò dọ̀kítọ́rà ní pé ẹni ó bá gba ọ̀nà ẹ̀kọ́ kọjá dáadáa, tẹ́kọ̀ọ́ sì gbára rẹ̀ kọjá, tóun náà kọjá lára ẹ̀kọ́ tó fi wá ní kinní, kò ní pé mọ́kàsí pé ilé kéwù kan kò ní bẹ̀. Ṣe ẹ gẹ́tì báyìí? So èèyàn tó gbọ́dọ̀ bínú yìí náà, èèyàn gbọ́dọ̀ bínú yìí náà. Kọ́lọ́ mọ́sá jẹ́ kí a rí babalágége pẹ́. Ọlá àwọn ẹni Ọlọ́run àti mọ́kàsí àti gbogbo ilé kéwù tó kù, Ọlọ́run kọ́ mọ́sá àti gbogbo wa. Àánú Ọlọ́run ní kó máa lépa bá wa.
Àmín.
Àánú Ọlọ́run ní kó máa lépa bá wa. Ọlá Muhammadu Rasulullah. Tí Adamu ṣe wàhálà púpọ̀, bàbá ní markazi òfùdíkà rúhì fi hayati wa mamati, markazi anta tọ̀bíbí munkizi.
Jahala àti.
Ara nizọ́mù náà tún ọgbọ́ kọ́ra àbátún ní ṣìcáàrù, ṣìcáàrù náà ní bil ulum wà nizọ́m wal amal. So àkọ́kọ́ kún ọkọ̀ ní ṣìcáàrù òun náà ni. So nǹkan yẹn pọ̀ ọ̀pọ̀.
Dedicate life wa rẹ̀ fún wa rẹ̀.
Kútúbà mẹ̀mbàríyà ara nìsọ́mù ni kí bàbá ọmọ ṣe kútúbà pẹ̀lú lágbáwá, ọmọ kí wú ọmọ wa tu kò sáà kò sínú tàn rí nínú kútọ́bù mẹ̀mbàríyà rí ní gbogbo ilẹ̀ Yorùbá wípé wọ́n ń ṣe ńlágbáwá ẹnìkan tu. Alhamdulilayi, wọ́n máa ṣe mọ̀kọ́dìmọ̀ tán, ayọ́ àná ẹ̀yìn èèyàn èyí tá a tún gbé wá lónìí, ẹlòmíràn máa sọ̀tàn ànábì Musa, Musa gungi, àbíkọ́ máa sọ̀tàn yálàta níbi ń báyìí, àbíkẹ́lẹ́ mi ò ní ẹ ayé Abdulrahman tọ́pàdé mi ń jò ní ọ̀rọ̀ tó sọ sí mi ọ̀dà ẹ̀ fẹ́ sọ̀rọ̀ sí ọ ni ó ti mọ tí mo lè wí fún ọ kíní kan èdè mi ń báyìí tó gẹ ṣé ká Ádámù dé, àwọn ni wọ́n wá sọ di wípé kí ẹ máa sọ lágbáwá, ìwọ máa tu. Kí ni wọ́n fi ṣe bẹ́ẹ̀? Torí àwọn ọmọ ilé kéwú, torí àwọn ọmọ kéwú ni wọ́n ń kíjìmọ̀ fún àwọn ará àtàwọn wa ni, torí àwọn ọmọ kéwú kún lè mọ bí wọ́n ti máa sọ kútúbà àti bí wọ́n ti máa sọ̀rọ̀ bil arabiyyatil fusaha. Bàbá wọn máa sọ lárúbáwá lérí, lárúbáwá wọn sì máa wá lórí al-qadaya al-mu'asira, qadiyatu sa'a, ní tí bá ń ṣẹlẹ̀ tó bá yẹ pé wọ́n bá gbàjọba kan nísìn, ẹgbọ̀n bí kútúbà sí Ádámù mọ́ríkàsí wa, kútúbà sí Ádámù wa dà gẹ́gẹ́ bí tí ó máa fún wa ní kábàrù tí ń ṣẹlẹ̀ àti kábàrù ń tọ́ lọ, yóò tó wá sọ̀rọ̀ kábàrù nǹkan tí ń bọ̀ wá. So get inú ẹ̀ masrahiya, ká ṣe tamsiliya, kílẹ̀ máa pè drama, ká ṣe drama. Ṣé ká Ádámù náà lọ wọ́n gbé wọ́, àwọn náà gbé wọ́. Kí náà fẹ́ fi kọ́ àwọn ọmọ Lárúbáwá? Gbogbo àwọn àrọ̀ yìí nìkan báyìí, wọ́n ti ṣe wọ́n rà tún kanu tíra kan nú àwọn afáwà kan, wọ́n ní bàbá àrọ̀ yìí nìkan bá ṣe Ádámù tó náà wá sí Darul Ulum, àwọn náà tún wá máa kọ́ àwọn èèyàn ní tamsiliya yìí. So ti gẹ́tì báwọn. So wọ́n ṣe é bẹ́ẹ̀, wọ́n tún ṣe, wọ́n tún rán yàn lọ sí Benin bẹ́ẹ̀, wọ́n tún lọ lè kọ́ wọn. Kàn fẹ́ káwọn ọmọ ilé kíwú ọmọ Lárúbáwá sọ. Muhadara usbu'iyya, ara gbogbo ẹ̀ náà ní sọ́ọ̀mù. Àwọn afọ́ jókòó báyìí, àwọn àkọ́kọ́ wọ́n jókòó báyìí, àwọn kí wọ́n máa wá, ẹni tí ó mú owó, ẹni tí ó mú ìmà, ọmọ ọjọ́ máa fà pẹ̀lú Lárúbáwá. Ó ti wá tó bá ń fa àwọn afọ́ ẹsẹ̀ máa wá, wọ́n jókòó tí ara wọn jókòó tí wọn, àwọn jókòó tí wọ́n wọ́n, àwọn afọ́ àwọn wà máa wọ́n adájọ́. Tó bá adájọ́ tán, ṣé káàdámọ̀ ẹsẹ̀ wá sọ̀rọ̀ lé ibi táwọn afá náà bá tún dá, tó bá tún kù díẹ̀, bàbá ẹsẹ̀ wá fi ọba lé òun ni muhadara usbu'iyya. Gbogbo ń ta wí náà lọ́pàá kò tí ń jẹ́ an-nizam. So ẹni yẹn ọmọ ìyàtọ̀ nizam àti sàkọ́fà ni.
Tó wáyá sí kó mọ̀ nǹkan.
Àwọn kọ̀mọ́nì náà mọ̀sálàyé. Àpájá kọ̀mọ̀kọ́ ibi náà mọ̀sálàyé. Tó bá ti wá ṣàlàyé, tó bá tún wá pé ọba tún wá mọ̀ ẹ̀hẹ́, àwa ni fakna abijalika ǹjẹ́ fàwùtá mu'allima bí eléyìí ti rí nu. Náà níparí ẹ̀, kí a parí ẹ̀, inú àwọn hikam tó ní àwọn ọ̀jọ̀gbọ́n bá mú kí ló sọ.
Man dhanna annahu yaslamu min kalami an-nas.
Gbogbo ẹni wọ́n bá rò wípé òun lè yà nínú, òun lè là nínú ọ̀rọ̀ àwọn èèyàn, Wèrè nu ọ̀là láhàn àwọn èèyàn pé ayé ò ní sọ̀rọ̀ ẹ̀ láìda.
Fahuwa majnun.
Àwọn náà ẹ̀yin wá ń rò pé òun perfect débi pé ayé ò ní sọ̀rọ̀ òun láìda, wèrè nu ni.
Fannasu qalu anillahi thalithu thalathati.
Ọlọ́run ọba tó ní wá gan-an, ó ti tó tọ́jọ́ ba ọlọ́lá nú ọlá rẹ̀, ń fún wa lóúnjẹ, ń fún wa lómi, ń fún wa lóhun, òun ló dá wa, òun ní ń ṣọ́ wa, tòun ti gbogbo ẹ̀. Wọ́n ní mẹ́ta lọ́kàn ni, wọ́n ní mẹ́ta ni.
Wa qalu an habibina Muhammadin sallallahu alayhi wa sallam sahirun wa majnun.
Nígbà àwọn tó sọ tànà Muhammad náà tọ́jọ́ ga wa, tọ́là wa, tọ́jọ́ wa kó nú òkùnkùn àyèmọ̀ kan sínú ìmọ́lẹ̀ mímọ́, èmi wọn pa ànábì wèrè, wọ́n sì pè é lópìdán.
Fama dhannuka biman huwa dunahuma.
Ìwọ tọ́ wa tó wọn, O fẹ́ kò sí tó lè fi tọ́lọ̀ o tó bá tẹ̀ ẹsẹ̀ ànábì, o tó bí ànábì ń sàlùwàlá sí àgẹ́ àlùwàlá ànábì lọ́lá jù ọ lọ. Ọgbọ́ ẹnìkan wá ń bú wọn, wọ́n wá ń bínú pé àwọn èèyàn sọ̀rọ̀ wa láì dáhùn wa á lórí kí ló fẹ́ ká ànábì àtọ́lọ́hún sí.
فكلام الناس مثل الصخور.
Ọ̀rọ̀ àwọn èèyàn tí wọ́n ń sọ sí wa, ọ̀rọ̀ àwọn èèyàn dà gẹ́gẹ́ bí àpáta, àpáta ni.
إما أن تحملها على ظهرك فينكسر.
Inú kó o gbé àpáta sẹ́yìn rẹ, kó o lọ́ fi ẹ̀yìn ru àpáta kẹ́yìn rẹ ọkàn.
أو تبني بها برجا تحت أقدامك فتعلو وتنتصر.
Àbí kó o fi àpáta kó o fi ṣe àkàsọ̀ tó fi gòkè lọ síbi gíga rẹ. Ọ̀rọ̀ àwọn èèyàn tí wọ́n ń sọ sí ọ láìda, eléyìí ń sọ̀rọ̀, tọ̀hún sọ̀rọ̀ lórí social media, tó ń kálukú ń sọ̀rọ̀, ọ̀rọ̀ wọn tí wọ́n ń sọ wọn làwa fi ṣe àkàsọ̀ táwa fi gùn lọ bí táǹgà.
Masha Allah.
Ọ̀gbọ́, ọ̀rọ̀ wọn ni ọ̀já yọ gbàgbé pàmbẹ́. Ọlọ́run má jẹ́ wọn dákẹ́ o, Ọlọ́run má jẹ́ wọn dákẹ́ o. Níjọ́ wọn bá ti dákẹ́, nǹkan sí yẹn nù. Ọlọ́run ní jẹ́ dákẹ́ o, Ọlọ́run ní jẹ́ dákẹ́ o. Ẹ máa sọ̀rọ̀ wa, ẹ máa bú wa, ẹ máa sọ̀rọ̀ wa, ẹ máa fà wá, àwọn máa wá ga lọ bí tá ń lọ. Náà làáfà nínú àwọn olórin pé adabul kalam.
أدب الكلام دليل أكلك يا فتى. فانظر كلامك إنه ميزان.
Adabul kalami.
أدب الكلام.
Ẹ̀kọ́ tí ń bẹ níbi ọ̀rọ̀ sísọ tá à ń sọ. Dẹ̀lílù akílíkà ya bàtà. Dẹ̀lílù akílíkà, ọ̀rọ̀ ẹnu rẹ ní ó júwe bí làákàyè rẹ ṣe kójú aha. Ọ̀gbọ́, ọ̀rọ̀ sísọ òun ni ó fi hàn wá pọpọlọ rẹ ṣe sá.
Masha Allah.
Ọ̀rọ̀ sísọ ni ó fi hàn wá bó o ti mú biribiri. Ọ̀rọ̀ sísọ ni ó fi hàn wá bí làákàyè ṣe jiná. Ọ̀rọ̀ sísọ ni ó fi hàn wá bó o ti pé lérí inú mímọ̀. Ọ̀gbọ́, aṣọ wíwọ̀ kọ́, èèyàn lè wọ aṣọ bí àlùbọ́sà, yọ wà lè kí n bá sí tí ó wì láwà, yóò tẹ̀sán bá kọrùn, yóò dàbúrà, yóò máa ṣáájú àwọn ọmọ kí wọ́n máa tẹ̀lé yàṣẹ́wù yàṣẹ́wù yàṣẹ́wù, kọ́dà wọn lè hó. Ọ̀gbọ́, àmọ́ dẹ̀lílù akìlìhí èyí tá a fi tẹ̀sí làákàyè ẹgbẹ́ máìkì fún.
Ìdáhùn ṣe wí kan.
Ebi lárúbáwá tí ọba kọ́ fi kí àwọn tó jòkó bẹ̀rù ká kó tó àwọn àbáyé kan wo agbádá ni wọn kì assalamu ní alaykum. Ọ̀gbọ́, fàákùlù kọ ìlú assalamu ní alaykum.
Ayíwá sáadáa.
Ayíwá sàdáàtà ìbẹ̀lẹ̀ ti mọ bó o ní o ṣe kójú òṣùwọ̀n sí.
أدب الكلام دليل أكلك يا فتى.
Ee.
فانظر كلامك
Maka náà.
ميزان.
Fàndórí kalamaka, yẹ ọ̀rọ̀ rẹ wò, wọn náà wọ́n tó ń sọ lẹ́nu. Innahu mizan. Ọ̀rọ̀ gẹ́gẹ́ ní mizanu lè akil, ọ̀rọ̀ ní mizanu lè inzan, ọ̀rọ̀ ní ó jẹ́ kí wọ́n máa bó lọ ma. Ẹlòmíín bẹ́tọ̀ yẹ kó dákẹ́ lójú aago kó ifá tí a lọ kó ní àbá alágbájá ẹ̀ ṣe òun ló ìfẹ́ fatia yóò tún wá dùn pé èmi lókùn tó yẹ kí n sọ̀rọ̀. Ọ̀rọ̀ wo ló sọ ìsọkúsọ?
إن الذي
Ọlọ́run àmà dúpẹ́ o.
Alhamdulillah.
À ń fẹlẹ́ yìí àfi yọ wọn, àfi ń gbókọ̀ rẹ̀ ga ni. Ọlọ́run àmà dúpẹ́ o, àmà dúpẹ́ o, àmà dúpẹ́ o.
Innahu mizan.
Ọwọ́ ló bun wa kí sàwà.
Alhamdulillah.
Òun ń bá mi jà, kò fẹ́ràn mi lóòótọ́, àmọ́ òun gan fún rẹ̀ tó bá dé nílé lọ́dọ̀ ìyàwó rẹ̀ ní àbá ọmọ ọ̀rọ̀ sọ lóòótọ́, àmọ́ mi kan láìkì ẹ̀ dé yọ gbọ́dọ̀ wí bẹ̀. Kọ̀ wá máa ń tí wà ní ìmọ̀ ṣètánì. Òun ọmọ pé ìmọ̀ ni.
Masha Allah.
Ọmọ pé ìmọ̀ ni, ọmọ pé ìmọ̀ ni.
Ẹlòmí ò àbá ìbọ̀ náà, ẹlòmí ò tó fẹ́ bú yín, kò tó mọ mizan.
Kò ní mizan tí èbú mi, àwọn afẹ́ bú mi, kò ní mọ mizan.
Yóò kọ́ play video yìí. Yóò tún wá play.
Àwọn yóò tó wá play.
Yóò tún wá da kíwúlẹ̀. Wọ́n máa kọ́ bẹ́ẹ̀ kíá mọ́nà lè.
Àwọn ẹ̀mọ́ ni wọ́n lọ bẹ́ẹ̀ ni ó lè jẹ́ fún bú mi nípa àwọn tó máa yìn mí. Àná òun gan fún rẹ̀ tó play rẹ̀, ó ti gbádùn ìṣẹ́jú 2 lọ́fẹ́ play mẹ́ ọwá play ìṣẹ́jú 10, ó ti gbàgbé.
Yóò tún wá fi kéwú fọ́ lé.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n máa bẹ̀ wú.
Yọ máa bẹ̀ yọ máa bẹ̀ wú pé tọ́ àwọn tó fi ẹsẹ̀ wá bẹ̀rẹ̀ báyìí lẹ́yìn táwọn yẹn ti gbádùn, táwọn yẹn wà gbọ́n tó fẹ́ wípé kọ́ mísánù ni ọ̀rọ̀ sísọ. Bọ́ ọba ti wọ̀n tó ọ̀rọ̀ ní òjì á mọ̀ sọ̀rọ̀ ẹnu ẹ wò ká máa bó ti mú bérebére ńlá káyì.
إن الذي يهوي العلوم وما هوى.
Ẹlòmíì yahawil uluma, ó ní mà lóòótọ́, wà máa wá, àmọ́ kò ní hadabal hiwari, bẹ́ẹ̀ yẹn ti ṣe Approach láàrin ara yẹn.
Approach.
يكونه القرآن.
Yàkóònù olùbọ̀dà ọ̀rẹ́ gbé nǹkan ó lè máa tí ń wí lóòótọ́, àmọ́ wọn là má rẹ̀ torí kò ní presentation, a good presentation. Ọ̀gbọ́n, òun ló máa ń mú wọn mọ̀ wípé lágbájá is a man, man of knowledge, the man of knowledge. Presentation dáa púpọ̀. Àwọn àfáà méjì kan ń bẹ nílẹ̀ Haúsá, ìlú kan nílẹ̀ Haúsá nínú àwọn kúrà ní àwọn gbèríko kan nílẹ̀ Haúsá ni. Àwọn àfáà méjì ni wọn. Àwọn méjèèjì inú ìlú kan náà ni wọ́n wà. Ọ̀gbọ́n, àwọn àfáà sì pọ̀ nínú ìlú. Báwọn méjì sì wá wà nínú ìlú kan náà, àwọn méjèèjì fẹ́ jẹ olórí nínú ìlú pé mi làgbà, eléyìí náà fẹ́ jẹ pé mi làgbà nílẹ̀ Haúsá mẹ́wàá. Ọ̀kan náà àwọn àgbà àfáà kan lọ sọ fún mi rí, ó ti pẹ́, ọ̀rọ̀ tí ń sọ ìtọ́dún 15.
Masha Allah.
Ó wá ní alákọ̀ọ́kọ́, ẹni tó jẹ́ àwọn baálẹ̀ ìlú, ó wá pè alákọ̀ọ́kọ́, ìwọ ni ojú lágbájá lọ, lágbájá lóhùn lòun ju ọ lọ. Ok, àwọn tó jù yín lọ bẹ́ẹ̀ lù, àmọ́ ìwọ ni lọ fẹ́ gba àgbà máa tó jù yín lọ lọ́wọ́. Eléyìí lèmi ni, àwọn ní rárá, èmi ni. Ọ̀yá, ìwọ sọ̀rọ̀. Nígbà tó ń sọ̀rọ̀, sọ̀rọ̀ olùmọ̀ tó ń sọ̀rọ̀, ọ̀rọ̀ dùn lẹ́nu rẹ̀. Nígbà tó kéwú kéwú ọ̀dà ọ̀yá, ọ̀rọ̀ tiẹ̀ yìí dáa púpọ̀, àmọ́ kò sí mà tó fi gbé ọmọ sẹ́gbẹ̀.
La ilaha illallah.
Ọ̀yá, ìwọ lùmọ̀ sọ̀rọ̀. Nígbà tó bẹ̀rẹ̀, àfà lágbára tó kọ́kọ́ dálẹ̀ na gbogbo kálukú ń hún ni. Nígbà tí ó bẹ̀rẹ̀ presentation, ó ti bá wọn kò rí ọ̀rọ̀ gbé kalẹ̀.
La ilaha illallah.
Ah, Àwọn ni ah, ọmọ kí ó kúkú, àmọ́ ọmọ ọ̀rọ̀ gbé kalẹ̀ òun ní lìzánù ọ̀rọ̀ tó àti kíní yá àti kejì yín, kò sẹ́ni ó ní qualification lọ. Ẹ máa lọ díjọ́ tá a tó rẹ́ lómi tó ní méjèèjì.
Ọlọ́run sì kó fún yẹn pé.
Ọ̀rọ̀ kan ló ṣẹlẹ̀, bàbá òun sọ wípé àbá Ọlọ́run epo fún yà pé èyí tọ́lọ́run sí fún ọ yìí, ọmọ dúpẹ́ Ọlọ́run, ọmọ ké ọmọ afá ahọ́n rẹ̀ tún dùn, máa dúpẹ́ Ọlọ́run. Ọtọ́dún 15 ní ìjà àwọn sọ̀rọ̀ so bó ti rí nù náà.
Màlámù yẹn ti díwò lé ilé mò ń sí dáta sọ̀rọ̀ fẹ́.
Ẹni tí máa rẹ̀ ọba fún ní husnu tasarruf, bẹ́ẹ̀ yẹn ti ná, bẹ́ẹ̀ yẹn ti lò, ọmọ bẹ́ẹ̀ yẹn ti ṣe láàrin àwọn aláìmọ̀kan kan tó lè pè ọ́ láàfà tó stand. Ọmọ tó bá dọ́dọ̀ aláìmọ̀kan tí ò ní mà tó ọ sọ làákàyè mímọ̀ rẹ̀ sí dẹ̀ndẹ̀lẹ̀, ọ balance pẹ̀lú wọn, àwọn ọgbàdùn rẹ̀. Tó bá dọ́dọ̀ àwọn onímọ̀ tí musa àwọn wà ní alwusta, almusta wal wusta, ó tún tó bá dọ́ musta wal al-ulya, ó tún balance pẹ̀lú wọn. Gbogbo ẹ̀rọ fún Sheikh Adam. Kìí ṣe pé kéwú tí Sheikh Adam mọ̀ nìkan ló star wọn ní Nàìjíríà níyà yìí. Sẹ́rí ma Sheikh Adam, kéwú Sheikh Adam àti máa wọn gángan, òun kọ́ ló fún wọn ní star Nàìjíríà o. Ẹ dákun, ẹ má sì mí gbọ́ o, wọ́n lè fẹ́ kẹ́ gbọ́ dáadáa. Àbá àwọn aládìẹ, kéwú Sheikh Adam àti máa wọn, òun kọ́ ló star wọn ní Nàìjíríà o, òun ló star wọn ní alamu islami. Kéwú àti mọ̀ àti gbogbo tíra tó wọ́n ṣe àti mọ̀ wọn bó ti tó, àwọn alágbáwá ni wọ́n èèyàn tẹ́lẹ̀ sí ẹ̀ ló star wọn ní gbogbo ilẹ̀ lágbáwá látara kìtàbà wọn. Àmọ́ tó star Sheikh Adamu ní Nàìjíríà ní ma value pàápàá jùlọ ilẹ̀ Yorùbá, ó ti bá alẹ́ ní ìmọ̀ wọn, kéwú wọn ló star wọn láti ilẹ̀ Haúsá, láwọn elédè tí èsè Yorùbá, láti ilẹ̀ Haúsá lọ sí gbogbo ìlú míì. Àmọ́ ilẹ̀ Yorùbá, ìmọ̀ kéwú yìí kọ́ ló star Sheikh Adamu o, torí Yorùbá ò fi mímọ̀ gbàyàn láàfà o. Ọ̀rọ̀ kọ́mọ̀rọ̀ sọ ọ̀dàlà hàn ọ̀rọ̀ lọ́rọ̀ Yorùbá kọ́ máa kọ̀ mọ́kún ọ̀rọ̀ òun tílẹ̀ Yorùbá gbà lọ́nà gbé àfà ni gbogbo ẹ̀ lọ́rọ̀ wa kó fún Sheikh Adamu.
Alhamdulillah.
Tó bá yẹ pé màá lásán tí wọn ọba máa wí ni, àwọn ò ní mọ ìwọ̀n yà yìí. Àwọn ilẹ̀ Haúsá mọ́lẹ̀ Lárúbá tó yẹ pé kéwú làwọn mọ̀ ni wọ́n ti mọ yìí wọn. Àmọ́ Sheikh Adamu bá gbá báyìí kì í sọ àfáà kan tó tí mọ̀rọ̀ sọ tó Sheikh Adamu dùn ní nípa ọ̀rọ̀ Yorùbá yìí, káfí Yorùbá sí wá sí, kò tí ì sí, kò tí ì sí. So tó bó ti rí nù ni.
Màlámù yẹn
Ọ̀jọ̀gbọ́n kan sọ lánàá pé bí kì í bá sọ lá pé Sheikh Adamu sọ ọ̀rọ̀ tí wọ́n sọ táyé gbọ́ ni gbogbo tíra tí wọ́n kọ ibi tí wọ́n parọ́ mọ́ Sheikh Adamu dé, kódà wọ́n parọ́ pé wọ́n bá wọn kọ ni.
Bẹ́ẹ̀ yọ̀dà fún ọ.
Ọ̀jọ̀gbọ́n kan ló sọ lánàá.
Bẹ́ẹ̀ ni, bó ti rí náà nìyẹn.
Pé bí kì í bá sọ lá pé ayé gbọ́ tí wọ́n sọ lẹ́nu tán kà fúnra wọn.
Ah, bàbá ní Bẹ́ẹ̀ ni, Kọ́sìm, bàbá ní tíra kan èmi mọ́sẹ́, wọ́n pè ní Nasimu Saba, èmi mọ́sẹ́ ó dógójì ọdún tí n ti ń ṣe bàbá yìí.
Wọ́n sọ pé tíra kan kọ.
Bàbá sọ ẹnu tíra mi kan tí mo ṣe, bàbá sọ ẹnu tíra mi, bàbá wọ́n ṣe, wọ́n sì ń lò. Bá mú asúlùkọ̀ bá Yorùbá mẹ́rin, wọ́n tó kàn bí tafsiri. Bá mú tàrí wo kìnìkan, wọ́n tó kàn bí tafsiri. Gbogbo ẹ̀ ni wọ́n ń lò tí wọn bá wá mọ̀ ọ̀rọ̀ sọ kún àfa. Àwọn alágbára nìkan ni wọ́n mọ̀ wọn, àtàwọn elédè míì Yorùbá ò ní mọ̀ wọn fàáfàá ni wọ́n. Àmọ́ ìsọ ọ̀rọ̀ wọn gan fúnra wọn, lẹ́yìn ìgbà tí wọ́n máa kéwú ju kó wa lọ, wọ́n tó wá máa wá sí ju kó wa lọ.
Masha Allah.
Màlámù yẹn ti díwò lé ilé mò.
Ń bọ̀ àbá òun náà mọ̀, wàláhi summa billahi alladhi la ilaha illa huwa wa rabbil kaaba, wàláhi ọmọ àmọ́ kò gbọdọ̀ wíwẹ̀ tọrọ láfa.
Bàbá.
Àmọ́ tó bá dénú yàrá máa jẹ́wọ́, àmọ́ kò tó bẹ̀ kó wíńtà, òun náà kò á dá kóun náà tó wíńtà àgbà tó láfa rẹ̀ ọ̀gbọ̀rọ̀ bá ń ta, ọ̀gbọ̀rọ̀ bá ń ta dáadáa mọ̀ kọ́ ọgbà bá. Bàbá sọ fẹ́ kéyòkù ni wọ́n parí kéwú mọ́ ya kọ́símù ṣàdúrà ká.
Mawlana Sheikh Adam, bisimilahi kul huwa Allah. Mawlana Mudir al-Markaz, bisimilahi al-Ilafi.
Mo ti bẹ ọbẹ̀ dọ́lọ́ bá. Bá wọn.
Àfáwà Adéwọ̀lú, nínú oore tí Ọlọ́run ṣe fún bàbá Mudirul Markaz, nígbà tẹ́yìn ò sí ní online, a gbọ́dọ̀ sọ. Àfáwà Adéwọ̀lú, wọ́n parí master degree wọn ní Better by Far University, University of Ìlọrin. Àfáwà Alunaka, wọn àwọn náà parí ní Unilag, then Unilag LASU. Kí ẹ bá ṣàdúrà fún mi.
Ẹ yọ da fún ọmọ tí Jákèmẹ́lì sẹ́ẹ̀rí ti àlùfáà wa Adéwọ̀lú. Ọlá pé mi ò sí lórí social media, èmi ewu ara ń tà ń sọ náà, èyí tó jẹ́ nǹkan mi nù ní ìmọ̀ wọn o ọgbọ́ ká tó wá pé nǹkan ní nǹkan abẹni tí ń bú mi, èmi mà èébú yẹn sì dùn mí.
Masha Allah.
Ọlọ́run máa ṣe wọn fún mi dáadáa o.
Alhamdulillah.
Ọlọ́run máa ṣe wọn fún mi dáadáa.
Nígbà tẹ́yìn ló fóònù, a máa sọ pé ìdá ni.
Ẹ jẹ́ kọ́ ẹ lórí ẹ ní WhatsApp, ẹ ní Twitter, ẹ ní Facebook, ẹ ní TikTok, ẹ ní nǹkankan, ẹ lórí ni àgbáyé pé báyà mo lo èlò máa wò njọ́ tí n ti ń bẹ láyé, ebi mi máa fi hàn ọkọ sí ebóhùn rèé.
Àwa ẹnu kíní yìí. Nokia nù.
Ṣé ibi ló ti wá bú mi tí ìwà máa gbógun mi? Èmi èé lò ó, èmi èé lò ó. Ẹ ó ti parí. Ntẹ ìbò ṣe fún mi, màá fi kọlu èèyàn, wọ́n sì kọlu mi, sàlámù aleykum. Àwọn àwọn sẹ́ni ẹlẹ́mi wà lè wá WhatsApp kìíní mi wà ní báyọ̀ máa bínú, ó lè bá, ó lè bá, ó lè bá òun náà wà bú mi, èmi máa fún bú mi. Ọkàn dààmú, ọkàn wéèsì dátà.
Ẹ tó gbogbo mọ́tò, ìwọ́tọ̀ wọn wá.
Wọ́n tó ń gun márùn ọ̀hún gun ọ̀hún gun ọ̀hún yóò wá fa bólú bàjẹ́ lọ́wọ́ lẹ́gbẹ̀ẹ́ lọ́nà báyìí. Ok, àlùfáà wa yẹ̀sẹ̀ alúnákà, ọ̀kan nù àwọn ọmọ mi wá dé yàyín lónìí, ìwọ̀n ń play kínní, ìwọ̀n ń gbọ́ orin àfáà yẹ̀sẹ̀ alúnákà. Mo wá gbọ́ orin wọn ni ah. Àwọn àyẹ̀sẹ̀ pàǹgbé ńgbà tí wọ́n gbé wa ni wọ́n bá rí wípé ó ní orin mi kọ́kọ́ ń gbádùn náà ibi ah yẹ̀sẹ̀ alúnákà, wọ́n wá ti kọ́ nígbà tó fáwọn àlejò ní bá kọ́ orin àfáà yẹ̀sẹ̀ alúnákà, wọ́n bá jòkó lẹ́yìn náà ọmọdún ni. Wọ́n wá rí pé ibẹ̀ mo ti wá rí mo ti jákèmẹ́lì wípé àfáà yẹ̀sẹ̀ alúnákà ti Parí master, wọ́n sì ti gba certificate magister. Mufti Jakuma tó wá ń sọ nísìnyí pé àlùfáà wa Adéwọ̀lú náà ní Better by Value ní Ìlọrin, àwọn náà parí master. Àbáyé Salunaka, àwọn náà parí Unilag. Ó wá jásí pé ọdún kan náà iná làwọn méjì parí. Àwọn méjèèjì sì ní ògo Babalágége. Àbá wa Akínwùmí ti parí tiẹ̀ tipẹ́, àbí? Ok, àwọn ọmọ ọlọ́mọnu ní Babalágége ń sọ di èèyàn ńlá. Ẹ gbọ́, nílùú àfáà, inú àfáà ti ń lo sàmánì lọ́wọ́ lónìí lórí rẹ̀ sí òun lèmi náà fi ń gbìyànjú lẹ́yìn ọmọ tẹ́ ẹjọ́ màmí náà tó kálukú náà fi ń lọ lè wọ èrò. Mufti Jackman ní sèwọ́n náà ti parí, ó ń ṣe mástà rẹ̀ lọ́wọ́, ó parí, ó tún bẹ̀rẹ̀ mástà rẹ̀ lọ́wọ́. Àwọn náà ní a máa tẹ̀lé lórí pa àfáà Abdulaziz, òun náà ti parí dìgírì, àbí òun náà kọ́ máa parí náà, òun náà ti parí, òun ní kẹ́ parí tọ́, òun náà ẹmọ́ra sáfìsì báyìí. Mọ̀fádàlì náà, òun náà ti wọ, òun náà ti wà líkímá. Abdulkadiri, òun náà bẹ́ẹ̀. Àfáà yìí náà, òun náà parí lónìí, òun náà múra sáfìsì báyìí ní Abdul Samadi ní HND. Ká tó wá sọ ti kọ́sìmù kan. Ok, bẹ́ẹ̀ ẹ̀hẹ́n, wàlíyà òun náà parí lọ́dún yìí. So àwọn náà ń gbìyànjú bẹ́ẹ̀. Àmọ́ bàbá Lágége, wọ́n tó ń bàbá, wọn tó pè ní bàbá, bàbá tó fẹ́ ọmọ ọlọ́mọ bí ọmọ ẹ̀. Ọgbọ́ bàbá Lágége, àfa àbírú wọn ò sí. Èmi ò rí mẹ́ta, èmi rí méjì àfa wọn. Bàbá tí wọ́n máa sọ fún ọmọ kí tó bá parí ìkan wọn ni wọn kò tí ì yà ẹ̀ débi ọlọ́yà tó múra nìṣó. Ọgbọ́ gbogbo bí wọ́n wá ń lọ yìí, nàfàkọ́ọ̀tù rẹ̀ ta ní bàbá Lágége.
Wọ́n ṣe master, kò sì dílé lọ́wọ́.
Kò sí délé lọ́wọ́.
Wọ́n ṣe master, kò dí mọ́tò.
Kò ní mọ́tò lọ́wọ́. Wọ́n ṣe mástà.
Wọ́n tún ra lẹ̀ mọ́sálásí.
Ẹ̀ wọ́n tó wá sí yàrá mọ́sálásí. Wọ́n ṣe mástà, yàrá mẹ́ta ní wọ̀ ní àbá yẹn sàlùmọ́kà. Ah, ọ̀ yàrá méjì ni ẹ méjì ni àbí?
Yẹ́sì wọ méjì.
Bẹ́ẹ̀ sì yọ méjì.
Adéwọ̀lú wọ méjì. Akíwùmí ń bọ̀ wá.
Akíwùmí náà ń bọ̀ wá. Tọ̀, yàrá méjì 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 méjì. Wọ́n sì ń ṣe mástà, kò sì dínú lé lọ́wọ́.
Àmẹ́kọ̀ọ́ ra lẹ̀ mọ́sálásí.
Alibarika baba Lágége ni àwọn méjèèjì náà tí wọ́n jọ máa rí fún baba Lágége, àtàlùfáà wa Akínwùmí, àtàlùfáà Alábòtó, gbogbo wọn bẹ́ẹ̀, àti gbogbo àwọn àfáà wa túnlù ṣe, àti gbogbo àwọn tó kù ìdérí ajánásí àgbà, àti gbogbo àwọn tó kù tó kù tó kù, wọ́n ń jẹ́ èso baba Lágége ìdùnnú wọn. Ọlọ́mọ fi wọn pa baba lẹ́kùn Ọlọ́run. Èèwà dérí tiwa yìí náà, táwa náà ń jẹ́ ọmọ baba Lágége, ọlọ́mọ fi wọn pa wọn lẹ́kùn o. Ọmọ sàjẹ́ kí baba ọmọ rí dùnú kalẹ̀. Àfáà wa Adam, baba Lágége tiwa, baba Lágége tiwa gẹ́gẹ́, àtàlùfáà wa Sheikh Abdul Samad, baba Lágége tiwa gẹ́gẹ́.
Ara ní sọ́mu náà.
Ara ní sọ́mu náà.
Ẹ tó máa fà mí wá tó máa ń bẹ lábẹ́.
Bẹ́ẹ̀ni.
Tí ń lọ Mọ́ká.
Ń lọ Mọ́ká.
Ń kọ́lé.
Ń kọ́lé.
Ń ra mọ́tò.
Ń ra mọ́tò.
Tó ń ṣe mástà.
Ó tún ní àwọn kọ́ sí kíní ìsà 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 ọba ń gbọ́ pé àjábà ni. Tọ́ Ọlọ́run o, baba Lágége, ọlọ́mọbìnrin kankan sí wọn, wọ́n mọ̀ sábà mójútó baba alibarikola. Abiyamọ ni baba, abiyamọ bí irú wọn ò sí. Ìsẹ̀ ìbádùn lọ́pọ̀lọpọ̀ àwọn àfa kọ́ ọba ti ń tẹ̀lé àfa mi, ńjọ́ ọba ti dẹ́yà àfa mi kọ́ ọmọ tẹ̀lé, ìwọ́n rò kọ́ ga lófin tẹ̀lé, ńjọ́ ọba ti tẹ̀lé láyé rẹ̀ ti bàjẹ́.
Wọ́n máa dẹ̀ wọ́n máa fi
Ọmọ àfúyẹ̀ lé tó Ọlọ́run ò sí baba Lágége bẹ́ẹ̀. Ẹ bá yẹ sàlùnà kà ń gbà mí tó bá dúró báyìí, ẹ rò pé ah, àmì ń sàlù ní àtúlẹ̀ ẹ. Ọlọ́mọ sàfihàn wọn lọ́kàn balẹ̀, kó jáde bàbá pé abáwọn náà dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ jáde Suratul Fatiha. Ọlọ́mọ sàfihàn wọn ní ọkàn balẹ̀, kó jẹ́ ká alibarika ọwọ́. Bismillahir rahmanir rahim, alhamdulillahi rabbil alamin, arrahmanir rahim, maliki yawmiddin, iyyaka na'budu wa iyyaka nasta'in, siratal ladzina an'amta alaihim. Gbogbo wa náà kọ́ Ọlọ́run fi wá lọ́kàn balẹ̀. Alfa wa aládìyẹ àti gbogbo àwa àfa sí Abdul Hakim, àfa wa Mufti Jagun, àfa Dàhúdà, àfa gbogbo yín pátá, ọlọ́mọ sàfihàn lọ́kàn balẹ̀, kó fà wọn náà lọ́kàn balẹ̀. Ọlọ́run àwọn ènìyàn Ọlọ́run, ọlọ́run Muhammad Rasulullah, assalatu wassalamu alayka ya Rasulullah. Àwọn tí ń wò wá, wọ́n lẹ́tọ̀ àdúrà, wọ́n lẹ́tọ̀ àdúrà. Ọlọ́mọ sàfihàn lọ́kàn balẹ̀. Tani kí ló pé?
Ìkànnù àwọn orí àbálágége. Al-Ikhlasi.
Ìkìláàsì. Ọlọ́run abá bàbá rẹ̀ dúpẹ́. Bàbá tó bí ìkìláàsì, ọmọ kéwú séwù yàyà ni nínú àwọn àfà, nínú àwọn sàádàtì lókè àgùdì. Bàbá tó bí ìkìláàsì, ó wá gba sílsílà látọ̀dọ̀ séwù yàyà. Ìfẹ́ Ṣéka Adam, bàbá tó bí ìkìláàsì gbà lọ́dọ̀ séwù yàyà, ó wá jù sínú ara eré ìfẹ́ wọn àtọ̀ fẹ́ wọn lè bí ìkìláàsì. Ìgbà tí wọ́n ń tọ́ ìkìláàsì bọ̀ lérí ìfẹ́ Ṣéka Adam, ìgbà tí ìkìláàsì ó tún lọ lé kéwú, ó tún bọ́ sọ́dọ̀ Ṣéwù Jáwàrí. Ṣéwù Jáwàrí àti omi àtẹ̀jẹ̀ àtẹ̀ràn ara àti kásán àti gbogbo ẹ̀, Ṣéka Adam ní kọ́lẹ̀, torí pé Ṣéwù Yàyà, ọmọ Ṣéwù Yàyà ni Ṣéwù Jáwàrí. Ṣéwù Yàyà lọ́kọ̀ ìfẹ́ wọn sí àwọn náà lára. Ìkìláàsì wá pàdé bẹ́ẹ̀ pẹ̀lú ẹ̀, ọwọ́ akéwú mẹ́. Ìkìláàsì ọba gbádùn mọ́. Ìfẹ́ Ṣéka Adam ò jẹ́ kí ìkìláàsì ọ gbádùn mọ́, òun lọ́fà tó fi wọnú tọ́. Ìfẹ́ wọn wá bí dáadáa fún àbí òbí dáadáa fún nísìnyí. Ń lọ ń múra látara àfẹ́ Ṣéka Adam ní wọ́n múra, yọ lọ múra, ó múra kọ̀la mọ́tò dé. O ti bá bẹ́ǹsì ọkọ̀ tí ò sí dáwúrà, kò ì ṣe gbowó gúrúmìrà. Ọlọ́run wá sí fún ìkìláàsì, ó wá dágbére fún mi fún òun lọ múra, ó sì wà ní múra náà báyìí. Ó wá dé múra, àríbi dé sí ni yóò ní mọ́tò dé sí. Ọgbọ̀n mọ́tò rẹ̀ ni wọ́n lè fi pàdé rẹ̀ ní airport, òun ní yá mọ́tò rẹ̀. Alibarika ta ni? Alibarika babalágége. Asheikhul Jawhari, àbáwá àgbà Sheikh Jawhari tí wọ́n kọ́ ẹsẹ̀ àlùnáka, gbogbo ara tiwọn náà ìfẹ́ babalágége, ìfẹ́ ṣẹ́ka, ìfẹ́ àbámọ̀dírù tó ní wọ́n wá àwọn dákọ́ ìkìláàsì, wọ́n wá ṣe ìyàwó ń jò ní káì ọkọ̀ dirọ́kọ̀ sọ̀ á.
Bí àwọn àfáà ti rí.
Bẹ́ẹ̀ ni, bí àwọn àfa ti rí nu, wọ́n ṣe ó ní tí wọ́n dẹ̀ ná owó, wọ́n ná owó fáwọn àfa káì ọ ẹ́ láì náà nàgbà ná fáwọn àfa, wọn ṣe dáadáa. Ẹlòmíì tí wọ́n ṣe ìyàwó tán yóò máa san gbèsè lóṣù 6. Ṣé Jawhari wá ṣe ìyàwó tán, ọjọ́ karùn-ún tán ṣe ìyàwó tán, wá já mọ́tò jíìpù ńlá.
Highlander.
Tẹ́lẹ̀ bí wọ́n máa san gbèsè lọ́wọ́ sí. Sheikh Jawhari ó ti wọ́n wá ṣe ìyàwó tán, ìjọ karùn-ún wọ́n wá jẹ́ Highlander. Ó fi Ọlọ́run fi pa ẹnu àwọn èèyàn tó pé ah, àbá Jawhari ó ṣe nípa ìyọ̀ká, Ọlọ́run lọ́mọ owó tí ó jẹ báyìí nísìn. Ó ti yọ ṣé Ọlọ́run wá pa wọn lẹ́nu mọ́ ìmọ́tò ńlá. Tẹ́ni tó ṣe ìyàwó tó ní gbèsè lọ́rùn yọ̀rọ̀ àjíìpù.
Èyí wọn lẹ́fìmọ̀ yìí kébé yẹn bá nífẹ̀ẹ́ àfa rẹ̀, wàláyé máa pè ní Sheikhul Jawhari. Ọlọ́run fi ìkìláàsì dùn wọn nú. Àṣeyọrí Shehu Jawhari ní ìlàsí, àṣeyọrí wọn ni àṣeyọrí Shehu Yahaya ní Shehu Jawhari. Ọlọ́run mọ́sá wọlá Al-Qur'an, wọlá bàbá Sheikh Yahaya, wọlá bàbá Sheikh Adam, wọlá àwọn tó bí ẹnì kọ̀ọ̀kan àwọn tá a wí náà. Sheikhul Jawhari, Ọlọ́run gbogbo orí tọ́lọ́run ṣe fún yín, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́, Ọlọ́run má fọwọ́ bàjẹ́ kan. Ilé kéwú wọn ń gbé àwọn ògo jáde dáadáa. Ọlọ́run má jẹ́ kéwú náà parẹ́. Ọlá Muhammad Rasulullah, wọ́n jẹ́ mi wọ́n gùn sí dáadáa, kó jẹ́ wọ́n pẹ́ mbẹ́. Ọlá àwọn ẹni Ọlọ́run kó ṣe é bẹ́ẹ̀ fún kálukú wa náà. Inna a'tainaka, bismillahir rahmanir rahim, inna a'tainaka al-kawthar. Gbogbo àwọn tí ń wò wá, Ọlọ́run bá wa san ilẹ̀ san rí. Ọlọ́run má fi yín lẹ̀ o, Ọlọ́run má fi yín lẹ̀. Làákà ilẹ̀ fi ń wò wá kò ní dàrú. Ọlọ́run ò ní jẹ́ máa padà síbú. Àwọn tó bá àwọn náà kó fún wa, ẹni bá ti ń wù kú yìí, àwọn náà kó fún wa. Bẹ́ẹ̀ tí ń bá wa kó fún wa, Ọlọ́run kò rí ńlá lé lọ́wọ́. Ọlá Muhammad Rasulullah, ọlá sallallahu alayhi wa sallam, ọlá sallallahu alayhi wa sallam. Ọlọ́run bá sì lè bá wa ṣe kọ́ bá dáa náà pé gbogbo àwọn tí ń kọ́ tí ọ̀dà ni orí ayé tó kù tí wọ́n lò kókó fẹ́yìn. Ọlọ́run bá ṣe bẹ́ẹ̀ yọ àṣọ tán pé àmọ́ tó bá ṣe bẹ́ẹ̀ nítọ́ yóò ọkọ̀ bá da kò kúkú dáa fún tẹ́lẹ̀ náà. Wọn ò sì retí pé yóò jẹ́ èèyàn fámìlì wọn tẹ́lẹ̀. Àwọn ti kọ́ tí ń fámìlì wọn pé ọ̀dà fún wọn ò pé sóde èkó máa nú ilé, wọ́n sì sí ààrẹ dátà ní tó ẹ gbogbo nǹkan kí nǹkan tí ń kọ òun náà kì í jẹ́ kóun ló lówó dátọ̀ òun. Oore tí Ọlọ́run kókó lẹ́yìn lọ́wọ́ jáde kẹ́yìn ọmọ gbádùn nù ọlá. Ọlọ́run mọ́sá sí bẹ́ẹ̀ fún yín. Ọlá àwọn ènìyàn Ọlọ́run. Àmín rẹ̀ mẹ́ta. Àmín, àmín. Hatta al-multaqa wa lakum minna atyabu shukur wal muna. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.